يكن للشيخ محيي الدين جاها.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين محيي ليالي وقيث ذوي المحول وبعدهم بأقضام علي أبي الحسن المحقق للوصول. بك أستجير ومن يجير سواك، فأجر ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على القوي، ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني ذنوب ما لها من غافر إلاك. دنياي غرتني وعفوك شدني، ما حيلة في هذه أو ذاك، ما حيلة في هذه أو ذاك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الذي من توكل عليه كفاه. A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dé tá a dúpẹ́?
Alhamdulillah.
Ẹ jẹ́ kí Ọlọ́run mọ̀ pé a mọ iyì tó ṣe fún wa.
Kó mọ̀ pa mọ iye oore.
حمدا لمن أكرمنا بأحمد.
Bàbá Imam.
Bàbá Imam.
وزاده فضلا على من أوجدا.
Nísàlẹ̀ adé ń bí.
Nísàlẹ̀ adé
Bàbá mi àgbà.
وزاده
Imam Hussein ni wọ́n bí èmi.
فضلا على من أوجدا.
Ẹ gbọ́.
Ẹ gbọ́ báyìí.
Hafidu bàbá Hussein lèmi.
Bẹ́ẹ̀ni.
حمدا لمن أكرمنا بأحمد.
Ó sì tó mi lápá ibi tó lọ ní kí n yà sí nígbà tí ń bọ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
وزاده
Júwe bàbá rẹ.
Júwe. Júwe.
Gbogbo ẹni tó máa rẹ̀ bá lè fi júwe ara ẹ̀ kì í ṣe olóríire.
Náà. Èso lórí.
فضلا على من أوجدا.
Mo ké pé àní wáyé mi ìmọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tún wá bàbá Hussein ní kọ́nà jẹ́ tuntun mi bí.
آمين.
Allah.
Ẹ ṣe àmì fa.
Àmín.
حمدا.
Torí kí ni?
Torí kíni?
À ń fọlá wọn mí pẹ́ni re ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
لمن أكرمنا بأحمد.
Sheikh Salman ní kó tó tún abí.
Kátó àbí.
وزاده
Ẹ ṣe àmín ni.
فضلا على من أوجد.
Àmín.
Kódà kápẹ́lẹ́ àtún wáyé wá kéwú.
Wá kí o.
Alájí ẹ̀wẹ̀ ní kọ́lọ̀ jẹ́ wọn tó kọ́ mi ní kéwú.
Bàbá wa Aláàjì àgbà.
حمدا لمن
Ẹ ṣe àmín.
Àmín.
أكرمنا بأحمد.
Bàbá wa ìmáàmù wa àgbà nísàlẹ̀ adé.
Nísàlẹ̀ adé.
Ẹ pè ṣé wù àyè ṣe.
Ṣéwù.
Ọba kan ipa kan jẹ́ sáyé.
Bẹ́ẹ̀ ni.
Ń bá jòkó lóní kan mọ̀ ṣe wù.
Àbí?
Ẹ mọ iye àwọn ànábì Ọlọ́run tí wọ́n jọ pàdé nínú ìgbàlẹ̀ kan náà ni.
Àjọ pàdé lẹ́ẹ̀kan náà nù gbà.
Èwo ni sànábì Ọlọ́run nu gbogbo wọn mọ́?
Àbí?
Bó lọ wí.
حمدا لمن
Ẹ mọ̀ kú oríire.
Ẹ kú oríire.
أكرمنا بأحمد.
Ọlọ́run kẹyìn ó tún gẹ̀yìn.
Ó gẹ̀yìn.
Bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ ti rí tí mọ́sálásí ṣe jàràmọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Káwọn ọ̀dọ́ àdúgbò wá sí èrè.
Kọ́ sí èrè.
Èyí ni wá mọ́sálásí mọ́ o.
Bẹ́ẹ̀ ni. Èyí ó kà sọ́ di ọ́ọ̀lù ni.
Àwọn gan ni kò.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ya nǹkan mọ́ yín lọ́wọ́.
Wọ́n ya nǹkan mọ́ yín lọ.
Àárín wá sí làwọn máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀dọ́ mi ń bẹ ládùúgbò mi, èéfì igbó ní òlé ní mọ́sálásí.
Allah.
Wọ́n bá túlẹ̀ tán. Tẹ̀ ń sín.
Ẹ̀ ní dúró wò ó.
حمدا
Wọ́n wà ní imam pé sáfù.
Kò sáfù.
Àdúgbò ògùn alájọ wà kírun tiẹ̀ ká máa kí tiẹ̀ níbí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bó bá ṣe wàhálà kì í tíya. Àbá sí gábà.
لمن أكرمنا بأحمد.
Ẹ̀yin ọ̀dọ́ nísàlẹ̀ adé ẹni náà.
Ẹ̀yin ọ̀dọ́. Naam.
Ẹ̀yin lẹ kó dáadáa wà àdúgbò yìí.
Ẹ kórè wọlé.
Ẹ chẹ́ẹ̀kì ẹ̀yin ọkùnrin tí bá ń fagbó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè wọ́n kan wọ́n bá sí àtó bí yín jẹ́.
Ẹ̀wọ̀n kan.
Gbogbo agboolé tí ológógó àti pàrágà bá pọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ́mọ tí wọ́n bí tí ó yàn ládùúgbò.
Wàláì.
Torí wọ́n máa dàgbà sọ́wọ́ igbó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa dàgbà sọ́wọ́ pàrágà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tàdúgbò àwọn ti lé tán. Ètí ògbójúbọ̀rọ̀ Ọlọ́run bá mi lè dànù.
Ọlọ́run lè dànù.
وزاده
Kí ló jẹ́ sọ fọlọ́run kó bá ń lé ẹ?
Kó lé hàn.
نعم.
Ìyá kan bá wọn ọmọ rẹ wá ń jọ́ náà ọmọ ọdún kààbọ̀ sí méjì.
Ọmọ sí méjì.
Ó ní wọ́n rọ ní ògógóró yó. Ń ṣe taditadi.
Ń ṣe tádì tádì.
Tí wọ́n mú títàn náà gbégò yóò rò mu.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fi sẹ́lẹ̀ lọ díẹ̀díẹ̀.
Kò sẹ́ni tí ò fẹ́ ní khalifa, khalifa mú ti bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fi sẹ́lẹ̀ lọ díẹ̀díẹ̀.
Ẹ bàbá ní àdúrà ṣàrífù mo lọ.
وزاده
Primary assignment yín,
Náà.
ẹ jẹ́ kàn tí ó jọ yín ó pọ̀.
Ẹ jẹ́ pọ̀.
Ẹ sanitize àdúgbò yìí.
Bẹ́ẹ̀ ni.
À ń fọ́gùn à ń gún bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó wọ bí wa.
Ẹ má jò wọ bí wá o. Ẹ má fààyè gbá ní.
Wọn máa gbọ́.
وزاده
Gbọ́dọ̀ ló máa jòkó ń tiẹ̀.
فضلا على من أوجد.
Ẹni bá yóò ń bá ànábì òní ṣòfò.
Kò ní ṣòfò.
وصلى عليه وعلى من شهد.
Ẹ gbọ́n tí mo sọ yín ọ̀dọ́.
Ẹ gbọ́ báyìí.
نعم.
Ẹ lè jẹ́ ọ̀dọ́ kẹ́ mọ̀ ní hàn bí hàn láàárín yín.
Bẹ́ẹ̀ ni. Àárí kọ̀ọ̀kan.
Ẹ dá nǹkan lẹ̀ tẹ́ fi engage wọn, ẹ má jẹ́ wọ́n bá yín lórí jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bí ilé bá ń jó ń yàrá kan tá a bá pa gbogbo ẹ̀dẹ̀ ní òjò náà tán.
Yóò jó kárí.
Gbogbo àwọn àgbàlagbà àṣẹ náà tí ń rán ọmọdé sìgá ládùúgbò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ bọ́n sọ̀rọ̀ pé ń tẹ̀sẹ̀ láàárọ̀ tí ò fi yẹ yín.
Ẹ pàtì lọ́jà.
Ẹ pàtì lọ́jọ́ alẹ́ gbogbo yín yín ló jóná tán yìí.
Ẹ pàtì o.
Ẹ dìgbà tó bá hùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ni ẹ fi ni ẹ fi ẹ fi sìgá.
Bẹ́ẹ̀ ni. Èyí tó èyí tó kátà kì í ṣe tọ́jú orí.
Kí ni tọ́jú orí?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́wú kọ́kọ́ má dákẹ́ bọ̀rọ̀ yẹ. Kì í ṣe ń pa ìfún ti jiná ní fẹ́ẹ́ fì.
Kì í ṣe tọ́jú orí. Bẹ́ẹ̀ ni.
حمدا لمن أكرمنا بأحمد.
Wọ́n ti bọ̀.
Bàbá tó bá sẹ́yìn lẹ́ ń sọ yìí wọ́n lè rí àwọn tán.
Wọ́n lè ra wọn tán.
Ẹ̀yin ọ̀dọ́ wa dá tó dá lẹ̀ pé inú àwẹ̀ o.
Ẹ dá tó ẹ káre.
Ẹ máa ta tẹ́tẹ́ láàárọ̀ kùtùkùtù.
Ẹ ṣe dáadáa.
Ọ̀rọ̀ náà lẹ fẹ́ máa gbọ́. Gbogbo yín lẹ̀ sóríire.
Àmín.
وزاده
Dákun Bọ́ọ̀ bá ti lọ́mọ nínú tó jòkó àwọn ọ̀dọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Pé lálẹ́ yìí pé ìwọ ẹsẹ̀ sínú wọn.
Àbí.
Àbí.
Ọ̀ ìsọmọ rẹ. Mo rí ọ láàrin wọn ní báńgà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ń bọ́ láàrin wọn ní wáàsí. Ah, ṣọ́ọ̀ṣì mi lọ́jọ́ alẹ́ báyìí.
Tóbi tóbi wọn.
Ẹ pọ́n ọmọ yín jọ.
Ẹ pín ọjọ́.
Bẹ́ẹ̀ bá rọmọ rẹ nínú àwọn olóríire kó sunkún.
Kó sunkún o.
Torí tó bá kú, irú jẹ̀mọ́ àtọmọ rẹ bìlọ́ǹgì sí ní wàásí.
Àwọn ni wọ́n wà á bí òkú ẹ̀. Ó dàgbòrú, ó dàgbò lérú.
Bẹ̀rẹ̀ gánà yóò kàn máa rùn ní fún igbó àtọ́tí.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn tọmọ tiẹ̀ náà kó wá nù. Ẹ wà ní ẹgbókunu sàárè, wọ́n kàn kọjú rẹ síbi tí ń rí ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ìjọ tiẹ̀ náà nù.
Àjọ ọmọ rẹ náà ni kúlù yìí síbí ni.
Bàbá fẹ́ kírun sókù la àwọn àrùkù.
وزاده فضلا على من أوجد.
Tí agboolé kọ̀ọ̀kan bá ń ṣerú èyí àtàdúgbò.
Àtàdúgbò.
Kò ní síbi tí ò ní sí oríire.
Oríire ó kárí o.
Mo lù í lọ́gọ̀ọ́ ẹnu pé ṣé.
Ẹ ṣe.
وزاده.
Gbogbo wọn àbáyé nísìn ẹkún àtà ní kò sọ títa ọmọlúwàbí.
Náà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́ àdúgbò mi ń jọ tí wọ́n bá kó àwọn àgbàlagbà àtà wọ́n ti náà bọ́lé ni.
Pẹ̀lú káyà sókè ni.
Ìkáyà sókè ni. Bàbá mi ò ní wọ ṣòkòtò tí èdè títì.
Bẹ́ẹ̀ ni.
Wọn ará ọ̀dọ́ àdúgbò wọn bẹ̀rẹ̀ òfò.
Wọ́n dé o.
Wọ́n ti sáàyàn mẹ́ta pa. Èyí tí òkú wọn ti pín méjì lọ́gbọọgba. Gbogbo ayé ní wò mí nísìn, ọ̀dọ́ àdúgbò mi náà ń gbọ́ báyìí, sọ́dọ̀ làwọn sá.
Sọ́dọ̀ ni á.
Gbogbo ọ̀dọ́ tí ò bá jágbọ́ ó sùn, kò ní sùn lọ́jọ́ alẹ́.
Kò ní sùn lọ́jọ́ alẹ́ lọ́ ń gbọ̀n. Ọ̀dọ́ Wọ́n gbọ́.
Ṣé wọ́n gbọ́ yé? Ẹ pẹ́ gbọ́ yé.
Wọ́n gbọ́, wọ́n gbọ́ yé.
Ó sá ní iye létí ń jẹ́ sàlẹ̀ adé.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kó kulé kan tí ò ní lásojú nínú yín.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbọ́ mi yé.
وزاده.
Ẹ̀yin ìyá ìyẹn ní náà.
Naam.
Sọ ilé ìwájú ìtọ́ ọba ti rán ọmọ rẹ mẹ́pẹ́ yẹn lálẹ́ pé èé ṣe ń rí nínú ìjọ ní wáàsí.
Èé Èé Àbí.
Ìjọ wo lẹ́wà? Ìjọ kó tó bẹ̀rẹ̀ kó tó wọ búkà náà ń pọ́npọ́. Sẹ́bẹ̀ ni wọ́n wà ń tiẹ̀.
Sọ́bẹ̀ lọ wà, má jẹ́ yìn mí ó bàjẹ́.
وزاده فضلا على من أوجد.
Ẹ̀yin ní fìyẹn kì.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ mà sóríire.
Ẹ sóríire.
Ntẹ́ gbé dání ó wu ọmọ yín.
Ó wo àwọn ọmọ yín.
Ẹ gbàgbé bí bó ṣe jẹ́ mọ́ṣáláṣí tó yìí. Kò ní ọmọ ṣe kánífà níwájú ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n sá wọnú mọ́ṣáláṣí ṣèbí ìta rẹ̀ la wà.
Wàláì.
Ó kẹ́ni tí ó lé hàn àdáni lọ́tún ìbọn ní lọ́sì.
Ó ṣe- Àbí.
Ìgò ní láàrin. Pọ́npọ́n ní.
Bẹ́ẹ̀ ni, ló sì tẹ́rẹ̀ rẹ dáadáa yìí.
Èmi ni wọ́n lé ẹlòmíì kọjá ojú orí bàbá rẹ̀.
Gbogbo nǹkan ló dùn ṣe níbẹ̀.
وزاده فضلا على من أوجد.
Bàbá náà yìí bí Sheikh Yunus.
وزاده فضلا على من أوجد.
Wọ́n ti jọ wà sípẹ́.
Bẹ́ẹ̀ ni.
صلى عليه وعلى من شهد.
Ó ní ọ̀rẹ́ wa kan tó lọ bọ́lọ̀ ilé wọn bẹ̀yẹn ló gbé.
Bẹ́ẹ̀ ni.
من كل ما صدقه ووحدا.
Gbàgbé gbogbo alájọ ń ṣe wá síká ní ibẹ̀ yẹn tábà yà báyìí tábà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
وصلى عليه وعلى من شهد.
Àtìkẹ́ náà wọn ọ̀rẹ́ wa tó jẹ́ ọmọ adóodò ọmọ Adó Èkìtì.
من كل من
Ẹ mọ̀ rántí wọn nísìnyí.
صدقه ووحدا.
Ẹ jòkó dáadáa gbogbo tí ń wí ọ̀rọ̀ bíi 1990 91 ní sọ.
Tí wọ́n wí. Bẹ́ẹ̀ ni.
من كل من صدقه ووحدا.
Mo kí Azakir.
Bàbá kìín.
Kọ́kọ́rọ́ àsìkí.
Bàbá kìín.
Mifta urisk.
حمدا لما أكرمنا بأحمد.
Mo kí i ma. Mo kí àfa wa.
Bàbá kìín.
Abdulgafar Asaba.
Asaba.
Mo ti ń pe aṣíwájú àwọn David pé mo wà wájú ilé yín tí ń dára lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni. Bàbá náà wà ń bí wọ́n sọ fún Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì pè mí padà. N tí òjè ń sọ fún ẹ, mo fẹ́ gbowó lọ́wọ́ fẹ́ yìn ọ̀dọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ní fi ń pè é lọ́wọ́lọ́wọ́ ní ìsìn.
وزاده فضلا على من أوجد.
Àbáwá Adébísí.
وزاده
Tí n bá lọ Kaduna.
فضلا على من أوجد.
Mo kẹ́yìn ẹ̀yin àbúrò mi gbogbo.
وصلى عليه وعلى من شهد.
Mo kẹ́yìn àgbàlagbà dáadáa tẹ́ ẹ gba àlàáfíà láàyè pé wá sí wo lẹ́ dálẹ̀.
Náà.
Èwo la gbọ́ rí? Agbọ́ ti pópó, agbọ́ ti àfa pópó.
Bẹ́ẹ̀ ni, ṣàkóso ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Agbọ́ ti bàbá sàkóso, agbọ́ ti gbogbo, agbọ́ ti àfa ń bẹ́.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Èwo lẹ́ tún fẹ́ gbé dé?
Àbí?
Ah, ẹ sì bínú ìgbà tó bá yín láyé.
Ẹ bínú gbà yìí.
Inú yín wá dùn, ẹ wá lọ wọ léèsì.
Ẹ wọlé sí.
Nígbà tí ẹ fẹ́ lọ fẹ́ mọ, tí ẹ fẹ́ lọ dáná.
Bẹ́ẹ̀ ni, ẹ wọlé òsì dànù.
Ẹ lọ wọ mo rí bàǹgànà náà láàrin.
Bẹ́ẹ̀ ni, bàǹgànà ẹ kú àtijọ́.
وصلى عليه وعلى من شهد.
Ọlọ́wọ́ láàyè àwọn àgbà.
Àwọn àgbà.
Tá nàbí bá tí wọn ò takò.
Tí wọ́n takò.
Yóò wọlé akú rẹ tí wọn kú àtàtúbọ̀tán rẹ ẹ ní àtúbọ̀tán dáadáa.
من كل من
Wọ́n wú mi lórí.
Wọ́n wú bàbá
Àdúgbò lọ́dún sì kan tágbàlagbà ó jókòó báyìí.
Tí wọ́n jókòó.
صدقه وواحدا.
Ó wọ́n. Ó wọ́n.
Ẹ gbọ́.
Ó wọ́n.
Yóò máa jẹ àgbọ̀nrín èsì lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa sọ̀rọ̀ àwọn àfa àti ẹ̀ ti kú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ ṣe kú kọ́ tẹ̀lé ẹ lọ́rùn.
Àbí.
من كل ما صدقه وواحدا.
Kódà Ọlọ́run ní kí n fi kún fún yín lónìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ yín ní ó yàn.
Ní ó yàn.
آمين.
Àwọn tí wọ́n ti yan Ọlọ́run nílùú àpá.
Ọlọ́run nínú
حمدا
Tọ́lọ̀ bá pa wọn, ẹ máa fi kún ọlọ́mọ àṣẹ wọn lọ́ta yín.
لمن
Gbogbo ìyá tí ń lọ tọrọ ráìsì káàkiri àdúgbò kọ́ni òbí mọ tó yàn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹlòmíì ò yà sí ni.
Wọn ò yà sí wọn ni.
أكرمنا بأحمد.
Gbogbo òdálẹ̀ lọ́mọ ti ní stíríìtì.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ó pààyà rẹ̀ tí kébi ó pakú.
Bẹ́ẹ̀ ni.
إلا الله.
Ó dájú òbí.
Mo retí jọ tí ó kó yàn wá pẹ̀lú ọkọ̀ jẹranmù jẹranmù.
Òkú ló fẹ́ ṣe.
Òkú ló fẹ́ ṣe, kò fẹ́ ṣe àyè.
وزاده.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọlọ́mọjọmọ wo dájú wa.
آمين.
Àmín yín ò débi fa.
فضلا على من أوجد.
Bàbá.
Bàbá.
Ẹ̀yin àgbàlagbà, bàbá imam.
Bàbá imam.
Ojú yìí máa ń fresh.
Àbí ìgbádùn ni.
Yìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá jádù mi Hussein ni wọ́n ń jẹ́.
Allah.
رحمه الله.
Bàbá wa gbà.
Bí tí n bá ti gbogbo Hussein mo ń sọ̀kalẹ̀ fún wa ni.
Bẹ́ẹ̀. Bàbá máa ń fẹ́.
وزاده
Mo jàlùbáríkà Imam Hussein púpọ̀.
فضلا على من أوجد.
Wọ́n tún wá sẹ̀kọ́ndì sọ́dọ̀ àbá akéwù Alhaji Salman ọlọ́ọ̀sẹ̀bì kan Hussein Imam.
Allah.
Rahimahullah.
وصلى عليه وعلى من شهد.
Jẹ́mọ́ ẹ̀ ní náà.
Náà.
من كل من صدقه وواحدا.
Mo kẹ́yìn ẹgbẹ́ kéde kó kẹgbẹ́ wọn. Ìrẹ́pọ̀ ọdún kínní ẹ̀yin ni ẹ̀ lálùbáríkà.
Ẹ lálùbáríkà.
Ẹ jòkó àwọn ìyàwó wọn náà ni.
وصلى عليه.
Wáàsí tí ò le.
Kò lè.
Ẹ sáà máa wáyọ̀ náà àwọn ọkọ yín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo obìnrin tó bá tọ́jú ọkọ rẹ̀.
Tó tọ́jú ọkọ ẹ̀.
Ànábì ni tí ó gbà ní pé òun àti Mariam.
Mariam.
Àti Asia.
Asia.
Àti ìyàwó ànábì Khadija.
Khadija.
Njẹ́ kìámà yàrá kan ni wọ́n jọ wà.
Yàrá kan.
من كل ما صدقه وواحدا.
Bá a ti fẹ́ kẹ́ jẹ́nu.
Bá a ti fẹ́ kẹ́ jẹ́nu.
Ṣé ẹ gbọ́?
Náà.
Ẹ má yà bìnbìn.
Ẹ má yà bínbín.
Ọkùnrin mi ẹ mọ̀ pé kò mọ fìlà dẹ̀ ìyàwó ẹ ló fún mọ́ lórí kó tó jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ di pò.
Bẹ́ẹ̀ ni.
Ee àti tiẹ̀ yìí ó yé kéwù ìyàwó rẹ̀ ọ̀rùn mọ́ lórí. Orí tí mo ṣe nà.
Bẹ́ẹ̀.
Ń wojú ẹ̀yìn tí fìlà yín rún mọ́ ẹ lórí. Kábèrè tó ṣe yín ní sáàrì.
Àwọn àfọkànbalẹ̀ obìnrin.
Láago 10 àbọ̀ alẹ́.
Bẹ́ẹ̀ ni.
وصلى عليه وعلى من شهد.
Ń bá òfin láti ẹ àmọ́ tí ìtóyàwó ní.
من كل من صدقه وواحدا.
Àwọn ọ̀nkù ẹ̀ wọ́n ní kó mọ̀ kó tètè.
من كل من صدقه وواحدا.
Mo ká ìyá tẹ bí chief imam.
Bẹ́ẹ̀ni.
Àwọn ń béèrè màámi lọ́wọ́ mi, mọ̀mọ́ ń kọ́.
Màmá ń kọ́.
Ah, ọmọ tí náà ò ní ṣègbè.
آمين.
Ẹ ṣeun.
Wọ́n ń béèrè màámi lọ́wọ́ mi.
Wọ́n béèrè màmá wa.
Ah, Allahu Akbar.
Ẹ ṣeun.
من كل من صدقه وواحدا.
Màmá wa qad balagat min al-kibari atiya.
Allah.
من كل من صدقه وواحدا.
Àgbàdé. Kí ló fẹ́ sọ jàmá?
Kí la fẹ́ sọ?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتوكل على الله فهو حسبه.
Ojú Mùsùlùmí náà fi sọ.
Bẹ́ẹ̀ni.
إن الله بالغ أمره.
Ọ̀kàrẹ̀.
قد جعل الله لكل شيء قدرا.
Ẹ̀yin àgbàlagbà ìsàlẹ̀ adé.
Sálẹ̀ adé.
ومن يتوكل على الله
Wà.
فهو حسبه.
Gbogbo ẹ̀dá tó bá dúró ti Ọlọ́run tó fara tì í.
Tó fara tì í.
فهو حسبه.
Ọlọ́run ni ẹ lọ fara tì jàmá.
ومن يتوكل على الله
Mo lẹ́gbọ̀n, mo lábúrò, mo níran tó lówó, ojú tí ọ̀tọ̀ bá jáwọ́ ń bẹ.
Àbúrò. Ìran tó Bẹ́ẹ̀.
فهو حسبه.
Ta ló sọ fún ọ pé ò lè dáa fún wọn náà?
Àbí.
الله.
Jẹ̀mọ́ ní náà.
Náà.
Ọ̀ ń sunkún kọ́ ọmọ ọlọ́mọ fún ọ lówó.
Ẹ.
Sunkún sọ́nà kó fún ọmọ tó bí.
Àbí.
Títí ẹnu. Ọ̀jà bọ́mọ rẹ ó ṣe yàn mọ́.
Ọjà bí ó ti.
Ọlọ́mọ ọlọ́mọ kan ò fún ọ. Ó fún ìyá tó bí.
Àbí.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
ومن يتوكل على الله
Bàbá bàbá.
فهو حسبه.
Kò sí tó jọ́ kàn yín ó balẹ̀.
Kò sí.
Lèmọ́mù tẹ́ ẹ jẹ ẹ̀yìn sọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ́ àfa dáràn.
Bẹ́ẹ̀ni.
Bí o bá ba ayé jẹ́ kò ní jẹun.
Kò ní jẹun. Só ti yọ̀lẹ́ náà.
Tó sì yọ̀lẹ́ ná.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọkọ ṣe wọ́n tọ̀ yọ̀lẹ́ ọ́ ṣòfò.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ń tajà tọ̀ yọ̀lẹ́ ọ́ jẹ́ǹjẹ́ rẹ tán ni.
Bẹ́ẹ̀ni.
Ànígbàtà kiri búrẹ́dì tí wọ́n ra òun yà mú lọ́kọ̀ọ̀kan mú kọ́ jẹ ayé rẹ tán.
Jẹ́ jẹ́ parí.
ومن يتوكل على الله فهو حسبه.
Kí ló dé ogún lẹ̀ láyé ẹ̀yin ọmọ mi?
Naam.
الله.
Lágbájá ní kò fún mi ló fẹ́ pa ọ́ kù.
Bẹ́ẹ̀ni.
Tá ò bá mọ̀ sọ̀rọ̀ ní sáyé.
Ẹ ẹkún èèyàn lọ ń sun.
Kí ló dé tọ́ wo ojú bá sìkì alásìkì?
Alásìkí.
Wọ́n fẹjọ́ rẹ sùn kò fún mi.
Ẹ. Ó láwọn.
Bá ò bá mọ̀ ọ̀ ní sáyé rẹ̀ sí bá ọmọ lójú ọ̀ràn júmọ̀.
Àbí.
Kéèyàn máa kakuléètì tó wà lọ́wọ́ lọ́wọ́.
Ẹ.
Ó yẹ kó lè bùn mí ní 50 million.
Àbí. Ah. Ṣèbọ́jà àwọn ya dáadáa.
Ẹ́
Ẹ.
yóò wá kú lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní ní tiẹ̀.
Ẹ.
Ẹ̀yin ọ̀dọ́ ni n bá sọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Man tawakkala alayhi kafahu.
الله أكبر.
Gbogbo ẹni náà tó bá ilé dúró ti Ọlọ́run tó fara tì í Ọlọ́run ó tó.
Tó dó tọ́lọ́run. Tó fara tì í. Yóò tó.
فهو حاسبه.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí lọ́lọ́run kọ̀ jù láyé.
Kí ló kọ́ jù?
Kéèyàn dúró sí pé tí n bá tọrọ jẹ ń lé ní.
Lè ní.
Ọlọ́run àá ṣé ń lè fún ọ ni.
Àbí.
آيس من الناس.
Ronú tó lè ṣe tó fi máa rí owó fúnra rẹ̀.
ورجل واحدة الصمدا.
Jákèkú lọ́dọ̀ àwọn èèyàn.
Jákàn.
ورجل واحدة الصمدا.
Ọlọ́run ọgbọ́n kan jẹ.
فإنه هو أعلى منة ويدا.
Ìsàlẹ̀ adé ẹ̀ tẹ̀lé mi.
Àtẹ̀lé yín.
آيس من الناس ورجل واحدة الصمدا.
Ibi táyà lómi ìburú dé ẹni kí ló fà á?
Kí ló fà á?
Ẹ dá mi lóhùn.
Náà.
Ó gbà kíyàwó rẹ̀ ó máa ṣiṣẹ́ owó kó máa gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Kó máa gbà lọ́wọ́ ẹ̀.
Ah, kí wọ́n bí mi, ìyá rẹ̀ ò bí ọmọ.
Ẹ̀.
فإنه هو أعلى منة ويدا.
Ẹlòmíì faramọ́kọ́ rẹ̀ ń olówó kó lọ́ máa sunkún.
Ẹ àjọjẹ.
Bàbá ntọ́lọ̀ ni tún bí lónìí nù.
فإنه هو أعلى
Ẹ̀yin ìyá dáadáa tẹ̀ jókòó yìí.
ويدا.
Ẹ má fi ọ̀lẹ kọ́ra yín.
Ẹ má fi kọ́ra.
Kódà bọ́ kọ yín fún yín ẹni wórobo tẹ́ ẹ máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sígbà tí èèyàn ò lè kú. Bó o lọ tún wí.
Náà.
إن الله بالغ أمره.
Ọ̀rọ̀ yín kàmílà.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gbé wa àgbáyé ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bílẹ̀ ni mo fẹ́ pilẹ̀ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gbé wọnú àgbáyé.
قد جعل الله لكل شيء قدرا.
Jẹ́mọ̀ ẹ̀ ní náà. Ọ̀ ń tọrọ jẹ ọ̀tọrọ jẹ.
Tọrọ jẹ.
Ntọ́lọ́hún ó ṣe yóò mú débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lọ́hún ó débi tí ò dé.
Ó débẹ̀.
رب المش إن الله
Ẹ̀ ń tí tu yìí. Kọ́t kọ́t kọ́t. Ọ̀ya.
بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀ dáhùn.
Naam.
Gbogbo nǹkan tí ń bẹ láyé lọ́lọ́run ti fi ìpín sí àti òṣùwọ̀n.
Bẹ láyé. Àtòsùnwọ̀n.
Tọrọ yípo ọ̀fà tọrọ jẹ báràká.
Jẹ́ mọ́mọ́.
Ntọ́ ní jẹ ọ̀ ní jẹ.
Báràjẹ.
Èèyàn ní jẹ báwọn. Mú kó èèyàn ní jẹ báwọn. Èèyàn ńlá sì ní jẹ bẹ́ẹ̀. Bó o lọ wí.
إن الله بالغ
Ẹ ti ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n kà ń bá wí o torí ọ̀rọ̀ rẹ̀ atẹ́gùn lágbára o.
أمره قد جعل الله لكل شيء قدرا.
Èmi sì sọmọdé àfa tí wọ́n ṣe wọ́nranwọ̀nran.
Bẹ́ẹ̀ni.
قد جعل الله لكل شيء قدرا.
Ẹ̀yin ìyàwó ẹni náà ẹ̀ dá mi lóhùn.
Naam. Naam.
Àtàwákùlù sídìkù ìtìmáàdì ìtìmáàdì lè kọ́ọ̀lì alàlá.
Naam. Naam.
Ọkàn rẹ tó wà lára rẹ ọní náà kó lọ́mọ Ọlọ́run lódodo kó fara tì í lódodo.
Naam.
Alẹ́ ìtìmáàdì.
Naam.
Pé lódodo mo ní Ọlọ́run.
Mo ní Ọlọ́run.
Ìpín tèmi sì ń bẹ lọ́dọ̀
Ọlọ́run.
Ọlọ́run.
Kò sí lọ́dọ̀ èèyàn.
Kò sí lọ́dọ̀ èèyàn.
Ẹnu sàdúrà.
Naam.
Ìgbà tí kábíyèsí ń sọ̀rọ̀ ní alẹ́ àná.
Alẹ́ àná.
Bàbá aládùúrà tí màá ṣe tí mo gbà lọ́wọ́ àwọn àdúrà náà máa dùn máa wọn ẹni kíbò ní máa ṣe.
Bóun ni bàbá máa ṣe.
Ọlọ́run fún mi àbí kọ́fẹ́ ni tí ò fún mi.
Allah.
Àmọ́ Ọlọ́run lọ́kọ̀ sọ fún kì í ṣe pé mo fẹ́ gbà lọ lágbájá ń túláàsì. Iṣẹ́ wo lọ́ba ṣe tọ́ba náwó rẹ̀?
Àbí.
وتوكل على الله وكفى بالله وكيلا.
Adébísí.
وكفى بالله وكيلا.
Ọlọ́run ni ó fara tì.
Ọlọ́run ní ẹ fara ti.
Ẹjọ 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 ẹ̀yin ya ọmọbìnrin jòkó dákan lálùbáríkà.
رب المشرق والمغرب.
Jẹ́mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Ẹni tí yóò bá dé èèyàn ẹni kí ni kọ́kọ́ ṣe?
Kí ni ó kọ́ sí?
Ẹ̀ bí mi.
Naam.
Yóò pa ọ̀ṣọ́ tì.
Yóò pa á tì.
Ẹni tí ò tí ì ní tí mo wá ń wá ń raṣọ 50,000 kò lè lówó.
Ẹ. Kò lè lówó.
Tí ò bá tí ì wọ̀ bí akúṣẹ̀ ọ̀ lè nàró láyé.
Bí akúṣẹ̀. Bẹ́ẹ̀ni.
لا إله إلا هو.
Ìgbà tí mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí mi sílípàsì ni máa wọ̀ ká.
Bẹ́ẹ̀ni. Allah.
Ọ̀yọ́ máa ra kò bó ṣe ṣe kìkì wọ bàtà gidi mo lémi.
Ẹ.
Èmi sì ti ń kọ́ nǹkan gidi lọ.
Àbí.
Ẹ wá máa wo ẹni kíni.
Kíni?
Àwọn tí ò bá dáa fún ni ẹ máa láìkì ọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó bá dáa fún àṣeyọrí náà máa wá ká kì í ṣe ọ̀ṣọ́ mọ́.
Kì í sọ̀sọ́ mọ́.
فاتخذه وكيلا.
Èyí lòun ò lówó lọ. Ó ra bàtà 50,000.
50,000.
Ó ra aṣọ 50,000.
50,000.
Tó bá mú yìí tí fi ń ta òróró wájú tàbí ò ní jèrè.
Àbí.
Àmọ́ tẹ bá tú àpò rẹ̀ èérí àpò ni ó jáde.
Ẹ. Bẹ́ẹ̀ni. Alẹ́ kan wò mí báyìí ni. Kò sówó lọ.
Ẹ jọ̀ọ́ sí mo lè bá yín sọ̀rọ̀.
Náà.
لا إله إلا هو فاتخذه وكيلا.
Ẹni bá yóò ń bá anábì Ọlọ́run ní jí ó parẹ́.
عليه وسلم.
Ẹni kí tún ní ń jẹ́ ìfaratì Ọlọ́run.
Kí tó ní?
Wọn ò mọ̀ dá mi lóò mọ́.
Naam.
Tàkíkùlì ìmánì bí annahu.
Naam.
Kí ni gbàgbọ́ rẹ kó gbà?
Kó gbà.
Kó gbà dénúdénú.
Kó gbà dénú.
Lórí kí ni?
Lórí kíni?
Pé kò sí ẹ̀gbọ́ la yu'ti wàlá yamna'u wàlá yadurru wàlá yanfa'u siwa.
Naam.
Allah.
Kábìnrin ó gbà pé ẹnìkan ò lè fún ọ o.
Ó gbà. Kò lè fún ọ.
Ẹ kọjú síbi ẹ̀yìn ọ̀dọ́ tẹ pé mi ò gbà o.
Naam. Gbà.
Pé bọ̀dá rẹ tó ọgbọ́kànlé kó wà ní ngúrú kò lè sọ ọ́ déyàn o.
Naam. Kò lè sọ déyàn.
Gbà o, ọdún pé kí ni?
Pé kíni?
Ọ̀dá mi lóhùn.
Naam.
Àbúrò ẹ̀ ti ń há mọ́tò fún yàn.
Ní há mọ́tò fún yàn.
Má gbà pé yóò kàn ọ́. Tọ́lọ́hùn bá ti fi sínú òdiwọ̀n tí ó ṣe láyé kò ní kàn ọ́.
Ní kàn ọ́. Ọlọ́run ní ó pin kọ́ látọ̀dọ̀ rẹ̀ tí ó bá kàn ọ́. Naam.
Kọ́kọ́rọ́ àti kìí ṣe ń gbọ́ mi yé.
Naam.
رب المشرق والمغرب
Jàmá.
لا إله إلا هو.
Wàlá yamna'u.
Naam.
Ẹnìkan ò sì lè ní kọ́ mọ́ jẹ́ ntọ́ fẹ́ jẹ́ láyé.
Allah.
Ẹ tẹ̀lé mi.
Naam.
Jàmá, ẹ tẹ̀lé mi.
Naam.
Ẹ wo yẹn tẹ́lẹ̀ ní ga láyé ni.
Àbí?
Sọ́nà wà ní kí n ga.
Àbí?
Kí ni wọ́n fi tákù mi tán?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi oògùn tákù mi.
Wẹ̀.
Physical.
Bẹ́ẹ̀ni.
Ìjọba.
Bẹ́ẹ̀ni.
Spiritual.
Bẹ́ẹ̀ni.
Bọ́m̀sẹ̀l lójú oorun.
Bẹ́ẹ̀ni.
Kùmọ̀ nígbà kọ́ lóru.
Tòun ti bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run wáyé.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá sì dé ibi
Tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá sì débi tí ń lọ. Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá sì débi tí ń lọ.
Allah.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá sì débi tí ń lọ.
Sẹ́gun wá sí mi yé àbẹ́ gbọ́ yé.
Bẹ́ẹ̀ni.
Má give up. Má gbà pé ọ̀ lè jẹ́ nǹkan láyàmú náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé ò lè ní ọmọ jẹ tó bá fẹ́ jẹ́.
Má kárí ọkàn.
Kò dín méjì.
Naam.
Ẹ béèrè kẹta.
Ìkẹta.
Mo sì láìkì ìsàlẹ̀ adé yìí. Ẹ béèrè kẹta.
Ìkẹta.
Mo láìkì ìsàlẹ̀ adé.
Bẹ́ẹ̀ni.
Ṣèbára yín ló fẹ́ àǹtí mi.
Àdúgbò alálùbọ́.
Àbá màrúfù lé ńlá.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ nǹkan fẹ́ ẹlẹ́hà níbo lọ fi jèrè.
فتوكل على الله.
Nílé tí bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yìn sànà.
إنك على الحق المبين.
Bẹ́ẹ̀ bá sànà irú ìjẹta ẹ̀ mọ̀ mọ̀ lù kan wá.
Bẹ́ẹ̀ni.
إنك على الحق المبين.
Pé ká fi bẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ló kóṣù tó pọ̀. Ẹ kó wá.
Ẹ kó wá.
Kí má bínú.
فتوكل على الله.
Àbí àǹtí mi sì bí àfa rẹ̀ gẹ́gẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
إنك على الحق المبين.
Ẹ lọ́nu lẹ́ lọ́mú 1 million wá.
إنك على الحق المبين.
Àǹtí yóò bá ànábì ò tí ì dé ni.
الله عليه وسلم.
Ẹ dá ẹ yóò bá ànábì dáadáa.
فتوكل على الله.
Bẹ́ẹ̀ sì ni ilé tó wà mẹ́rin gbogbo ẹ̀kọ́ máa dán ọ̀rẹ́ ni wá.
Bẹ́ẹ̀ni.
إنك حق المبين.
Àwọn ọmọ mi tààrà. Gbogbo àwọn tó yìn.
إنك على الحق المبين.
Bàbá Mustapha ilé gogoro. Àbẹ̀ kọ́ ni ni.
Bẹ́ẹ̀ni.
Lára àdúgbò yín bí nínú àfáà Rasheed Orímọ̀gùn jẹ́.
Bẹ́ẹ̀ni. Muhammadu Bello.
Hakulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdàbì. Àbí ìgbà ni.
Bẹ́ẹ̀ni.
Ní lásọ̀gẹ́. Ó lọ wí.
فتوكل على الله. إنك على الحق المبين.
Ṣé mo lè tún yòókù délẹ̀?
إنك على الحق المبين.
Wàlá yàdúrù. Lọ́ni lẹ́mi pẹ́ nìkan ò lè ní ọ́ la àfọlọ́.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ yé.
Náà.
Ẹ gbọ́ yé jẹ́.
Naam.
Ta ni ó ní ọ́ la tọ́lọ̀ ò bá ní ọ́ la?
Tani.
Èmi mo jòkó wájú yìí.
Bẹ́ẹ̀ni.
Iná ìnira wo ni wọ́n rán sí mi tán?
Bẹ́ẹ̀ni. Tó ń ti bẹ́ẹ̀.
Lórí pa afẹ́ dé èèyàn. Ẹ máa fa ẹ máa bẹ́ gímọ̀ nídìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Ọlọ́run ò jẹ́ ẹ̀.
Ọlọ́run ò gbà fún
Mo jẹ́ okọ̀ kan lọ́rin ọlọ́jẹ́. Ọlọ́run ò jẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
فإن تولوا فقل حسبي الله.
Wàlá yànfà ù. Kọjú sí mi bí.
Náà.
Márùn-ún jùmọ̀ bí kankan bẹ̀ làǹfààní rẹ̀ ó ti jáde.
Márùn-ún jùmọ̀ bẹ́ẹ̀ o.
Bàbá gbọ̀gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí lè fojú bí kankan lọ́mọ gbàgbẹ́.
Kó má gbà bẹ́ẹ̀.
Sọ fọlọ́n kó sá ti ké ọ.
Bẹ́ẹ̀ni, ìkẹ́ Ọlọ́run ni ọ béèrè fún.
Mo fẹ́ kàn yá wa dáadáa yóò jókòó ní ẹ̀dá kan.
فإن تولوا فقل حسبي الله.
Ọlọ́fà ni máa ń ṣe ládùúgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan rẹ̀ efúrúgbìn kan.
لا.
Èmi náà sì máa fẹnu ọlọ́fà sí ẹni kíni.
Bàbá sínétọ̀.
Muslim, mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ọlọ́run fún mi àbí kọ́ fẹ́ ni tí ó fún mi. Òun ṣẹ̀ṣẹ̀ ni tí ó fún mi. Tó bá ṣe Haúsá lọ rán sí mi déédéé. Tó bá ṣe Tápà lọ rán sí mi déédéé. Tó bá ṣe Yíbò lọ rán sí mi déédéé. Kọ́lá ti rán yẹn kan sí mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe máa ṣẹ̀ṣẹ̀ tí mo fẹ́ kọ́ rán sí mi.
Àbí.
Kó wọ́n má jíṣẹ́ mọ́ kó yíwọ́. Ẹ dá mi lóhùn dáadáa jèrè.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn pé tí ń dá wàhálà alẹ́ ẹ̀ ní kíni?
Kíni?
Ẹ tó ga níran yín lẹ́wọ̀ pé yóò kẹ́yìn. Ọlọ́run lè mọ̀ràn sí i.
Ó lè má ràn sí i.
Yóò wá dìjà.
Yóò dìjà.
Wàláì bọ̀dá mi ó ṣe àgbákò. Èmi ló ṣe fún ọ. Kò rán mi Mákà.
Ìta.
Báwo bá máa sọ̀ ní lọ Mákà.
Àbí ìta ni máa ń ṣe sí.
Ṣùgbọ́n ẹ kó máa ṣe tàbí tọ́lọ̀ ràn sínú.
Àbí.
Wọ́n bá jọ bí yín kọ́ sọ́ọ̀kù ni.
Àbí.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ má wò yányányán. Ibi ni ẹ wò. Ẹ̀yin ni ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tí Mósè ẹ̀yin ọ̀dọ́ ò fi ṣiṣẹ́ mọ́.
Náà.
Ẹ ti rì láì lórí ẹni tó dáa fún ládùúgbò yín.
Bẹ́ẹ̀ni.
Ta ló sọ̀ǹde èèyàn?
Ta ló sọ déyàn?
Bàbá tí mò ń communicate àbí?
Náà. Gan.
Bó o lọ wí jèrè.
Náà.
لا إله إلا هو.
Ó dàbí kéèyàn kéke ń gbé bùkátà ń rù nísìn. Mo sì yẹjú tara mi.
Àbí.
Tí ma lágbà ní í ṣe fún ọ.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ni tí mo tẹ́lẹ̀ tí n ti parí ẹ̀.
Wàláì.
Àbí?
Náà.
Tìbílẹ̀ àbá tiẹ̀ ò jóná.
Àbí.
Àbí?
Ẹ.
Mo lọ wí jèrè.
عليه توكلت.
Àmọ́ ló ń yọrí ẹ̀.
وهو
Máa kó fún yín tán. Ta ni ó parí èyí o?
رب العرش العظيم.
Ẹni bá yóò bá ànábì ọlọ́mọdé oṣòfò.
عليه توكلت.
Jàmá.
وهو رب العرش العظيم.
Bàbá wa àgbà, bàbá wọ́n tún wá sọ̀rọ̀ kan. Wọ́n ní wàhùwà àfikọ̀tùbí máa ń dàlá.
الله.
Kọ́fara tí tó wà lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Jàmá ẹ̀ ní náà.
Náà.
Kọ́fara tí tó wà ní kíni jàmá?
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run. Làátó bí a máa fi kọ́ kékèké kò sẹ́ni tí ò mú orin.
Náà.
Tó o bá fẹ́ kọ́ lókù ẹni bò náà ti kọ́.
Ọ̀nà ti kọ́.
Tawakalitu ala Allah la ilaha illa.
الله توكلت على الله لا إله إلا الله.
Bàbá wa ní máa kọ́.
Àná máa ń kọ́.
Wọ́n tún máa kọ́ bá mi.
Bẹ́ẹ̀ni.
Tawakalitu ala Allah la ilaha siwallah.
لا توكلت على الله لا إله سوى الله.
Ta ni ó ṣe lẹ́yìn Ọlọ́run?
Ta ni ó
Ẹ ní Allah. Ẹ wí kínú mi ó dùn.
توكل على الرحمن.
Tí mo fẹ́ túlò nínú.
في الأمر كله.
Jẹ́mọ́ ní náà.
Náà.
Bí kòkó lọ Mọ́kà láyé òmùpọ̀ náà ti rán mi.
Bẹ́ẹ̀ni.
Lábẹ́ pé Ọlọ́run fún mi àbí kọ́ fẹ́ni tí ó fún mi.
Bẹ́ẹ̀ni.
Pé kò gun ọkọ̀ láyé òmùpọ̀ náà ti rán mi.
Bẹ́ẹ̀ni. Òmùpọ̀ ló ti wá.
توكل على الرحمن.
Níjọ́ náà tí wọn ò wá rán mi ńlẹ̀ yìí tí ń rọkọ̀ ńlẹ̀ kí n máa bú ogun máa bá jà.
Àbí.
Bàbá Aláàjì Fatai ló rán mi Balógun Mùsùlùmí òmùpọ̀.
Náà. Bẹ́ẹ̀ni.
في الأمر كله.
Ẹ̀dá tí wọ́n ti ń fókọ̀sì ẹnìkan yóò ṣubú níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni ó sọ fún kí wọ́n tún ṣe àdúrà lásán ẹni kí tún ni.
Kí tún ni?
Ọ̀ tún wá gbìyànjú ọ̀ ṣe nǹkan.
Ọ̀ ṣe nǹkan.
Ọ̀ wá lórí méjì máa lówó Ọ̀ ṣiṣẹ́ òsì ni ó pa ọ́.
Lówó. Ọ sì sùn kalẹ̀.
Ó wá jí lásìbà ọ̀rọ̀ mi ń ṣe bẹ́ẹ̀ ni ń bọ̀ wá dá ṣé lórí ẹni tó ń sùn náà tó jáde kọ́ ti ṣe kò ní dá pa.
Náà. Àbí. Pa má fọkàn.
توكل على الرحمن في الأمر كله.
Òdúyà lọ́wọ́ ní bàbá akéwò.
آمين.
Wọ́n á ní kíni wọ́n á yọjú lókè.
Náà.
Ìwọ ò ní ìwọ ọ̀ǹtàn rẹ̀.
Ọ̀tàn rẹ̀.
Lọ ṣiṣẹ́.
Lọ ṣiṣẹ́.
Ẹ̀yin ọ̀dọ́ ẹni náà.
Náà.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ fọlọ́run pé lágbájá kó ṣe é.
Náà.
Ṣe é ṣiṣẹ́ náà.
Ṣe ṣiṣẹ́ náà.
Ìwọ̀nba tí wọ́n fún ọ, igbó lọ fi súdà sáà gbúdúgbò.
Bẹ́ẹ̀ ni. Oníṣẹ́ kan náà nù.
Ìyẹn máa jí mọ̀ gógóró kó dáa fún un.
Ó dáa fún un.
Àsìkò tó ń pupa ọ̀fà yẹn ọ̀fẹ́ kú nù. Ọ̀ ń lọ nu ọ̀fẹ́ rérí nù.
Bẹ́ẹ̀ ni dídán.
Ọ̀pẹ fẹ́ rérí.
Dídán gbẹ̀yìn nu.
Dídán gbẹ̀yìn nù. Àròpọ̀ ọ̀yọ̀kẹ́ ọ̀yọ̀kẹ́.
Ọ̀kẹ́ o.
Ẹ̀jẹ̀ gbẹ̀nù. Yóò ṣe túọ́ túọ́ yóò mọ̀ ẹ́ mọ́. Ọ̀ ń lọ nù. Ọ̀dọ́ tó wá mi ti mú mu kú mu tó à ń túfọ̀ rẹ kalẹ̀ fún ọ díẹ̀ díẹ̀. Bọ́ọ̀ bá yí padà.
Kú múra.
Ìyàwó rẹ gan fi pé ń ṣe mọ́. Wọ́n ní ìyàwó rẹ kọ̀ ìyàwó ní à ẹ̀ kàn wọ́n bá ní ó ti gbó. Kò lè fọ́kàn mi àgọ́ ìsàlẹ̀ yẹ́gẹ́.
توكل.
Kò lókun la.
Bẹ́ẹ̀ ni.
Kò lókun la tí ìsọkọ mi.
Ó ti fúyẹ́.
Ó ti fúyẹ́.
Náà.
على الرحمن.
Obìnrin sì fẹ́ràn ẹni bá fúyẹ́ tó fẹ́ kú.
Ah, rárá o.
Action kẹ̀. Bo ni ó ti rí.
في الأمر كله.
Action jàfá.
Bẹ́ẹ̀ ni.
وما خاب عبد من عليه توكل.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi.
توكل على الرحمن في الأمر كله.
Bàbá wa aṣíwájú gbogbo ìlú Ọ̀fà.
وما خاب عبد
The aṣíwájú of the SARS.
من عليه توكل.
Ọlọ́ tí wọ́n ṣètò bí tá a fẹ̀yìntì àtàgbọ́lé.
Àtàgbólé.
Ramadan ló dé yìí ọ̀ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan àpò ráìsì.
Àpò ráìsì.
Ọlọ́mọdé wọn tòsí láíláí.
وما خاب عبد
Bá ṣe yá mi ò ní tòsí.
من عليه توكل.
Ẹ̀yin ọmọ mi ẹ ṣe àmín náà kò lè kárí.
آمين. توكل على الرحمن في الأمر كله.
Ọlọ́mọ dọ̀rọ̀ aṣíwájú rú. Àwọn aláṣẹ láti wa Masjid Nur.
ما خاب عبد
Àmì ránkọ́.
من عليه توكل.
Ẹ bá ń kí wọn. Ẹ bá ń kí ìyá àlùbáríkà.
وما خاب عبد
Wọ́n sì wá jìnnà.
من عليه توكل.
Ẹ ṣé. Ẹ̀yin náà sì ní ṣòfò.
توكل على الرحمن في الأمر كله.
Ẹ ní parẹ́. Ẹ ṣe àmín náà fún ìyá àlùbáríkà ni.
ولا ترغبن
Ẹ ṣe.
في العاجز يوما عن الطلب. ولا ترغبن في العاجز يوما عن الطلب.
Ah, jẹ́mọ́ ẹ̀ sì dá mi lóhùn mọ́.
توكل على الرحمن.
Àwọn aláṣẹ láti wa ní Masjid Nur.
في الأمر كله.
Ẹ wò mí.
Náà.
Ọlọ́run ní kọjú oró sí yín.
آمين.
Àti ìyá àdínní gbogbo ìlú Ọ̀fà.
ولا ترغبن في العاجز يوما عن الطلب.
Ẹ dẹ́kun ẹ jẹ́ wọn gbọ́ yín ọ̀dọ́.
Ẹ jókòó.
Ẹ má ṣẹ̀ṣẹ̀ ọ̀dọ́.
Ẹ má ṣèṣe
Ọ̀rọ̀ mi ti kọjá kẹ́mọ̀ nàrókà.
Bẹ́ẹ̀ ni ó ti kọjá.
ولا
Ọpọlọ mi ti ó ti wà ní express ẹ dákun.
Bẹ́ẹ̀ ni.
ترغبن في العجز يوما عن الطلب.
Màmá ẹ̀kan bá ń kí ẹ díẹ̀ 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 torí àná Mahama.
توكل على الرحمن.
Ibi àdúrà síwájú mo wà ẹ sì yóò bá nàbì dáadáa.
في الأمر كله.
Aṣíwájú gbogbo ìlú Ọ̀fà.
Gbogbo ìlú Ọ̀fà.
ولا ترغبن
Alhaji Chief Tajudeen Owóyẹmí.
في العجز يوما عن الطلب.
Ẹ dákun ẹ farabalẹ̀ gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Sẹ́kù inú òrùn ní ń ké yìí.
Bẹ́ẹ̀ ni.
N ò sì gbọ́dọ̀ mú mi bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ mú ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá sí pé kò lẹ́mìí mi.
Allah.
Tọ́lọ́run lójú ọmọ ṣe bí ti ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
ولا ترغبن
Tí n bá dojú wá sí ni mo rí báyìí. Tí n bá sùn kálẹ̀ ẹ̀ ní láìkì mi.
Bẹ́ẹ̀ ni.
Òun fọ́n káàkiri ni. Àwẹ̀ ọkọ ẹni tí ń gbà nínú òrùn àtòru.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run yọ̀ǹda fún àtàǹké kápẹ́ ẹ máa jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà gbà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹlẹ ẹ̀ máa sí mọ́ mi lá pé a kò lẹ́mìí mi kò sì gbọ́dọ̀ tẹ́ lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó tún kù méjì lónìí.
توكل على الرحمن في الأمر كله.
Èmi ò sì gbọ́dọ̀ má ké.
Bẹ́ẹ̀.
Torí mi ń ṣàfihàn nílẹ̀ rẹ.
Pa.
Ànábì wa ń bọ̀. Wá pàdé Mùsùlùmí. Àṣé wá sí inú. Àbọ̀ ń ṣèrègbè.
ولا ترغبن
Ẹ yòó má níbi dáadáa.
في العاجز يوما عن الطلب.
Ẹ̀yin ìyá wa dáadáa ní náà.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ń tá ń tu ní ìfaratì Ọlọ́run.
Ìfaratọ́ Ọlọ́run.
Ọba tó farati.
Bẹ́ẹ̀ni.
Àkànní bí òkè ìsọkúsọ, ọba tó ju òkè lọ. Ẹ̀ ń fọlọ́run wé òkè. Ètò ọmọ ìyá wèrè ta ló lókè?
Àbí?
Ẹni Allah.
Allah.
Òkè tí wọ́n fi da títì.
Àbí?
Ẹ̀ bóyá òkè náà ti fọ́ dànù. Ẹni fara títì fọ́nù.
Bẹ́ẹ̀ni.
Ọba tí ò sí tó dọ́gba rẹ̀.
Bẹ́ẹ̀ni.
A kọ́mọ̀dé àwọn àbá lójú ẹ dákun. Àwọn àbá ọ̀dọ́ ẹ̀sùn àga bàbá mọ́wájú ni yóò dáa fún ọ. Ọ gbọ́dọ̀ ṣe báwọn. Àwọn tí mo bá ń bí àwọn arúgbó.
توكل على الرحمن.
Mo wá ń sọ̀rọ̀ farati.
Bàbá ń sọ̀rọ̀ farati.
Mo ti sọ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti farati yàn tẹ́ rí n. Ẹ̀yà mo fẹ́ kẹ́ believe mi, ẹ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ jòkó àbẹ́ tó mo fàgàdà mi láàmú? Tòdà tó fẹ́ gbé wèdè lọ́dún tí ń bọ̀. Ẹ ti mẹ́ni tẹ́ ẹ pé o.
Bẹ́ẹ̀ni.
No nonsense.
Kò séré ní o.
Bó o lọ.
توكل على الرحمن
Bàbá.
في الأمر كله.
Ìfarati mo ti tú.
Bàbá ti tú.
Àbẹ́bẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá mẹni tí ń bàtà rẹ jẹ́ lónìí. Ìwọ tó fara tì yàn.
Náà.
Ó dáa sọ́ọ̀mù pọ́lọ́ ń bẹ̀nu.
Àbí?
N tó wá fún ọ sọ̀rọ̀ ló dáadáa.
Sọ ló dáadáa.
Ó fara tì yàn sunkún ọgbà 150,000. Ọkọ wa lọ ra gíní ní ọ̀rá léèsì. Ọ̀rẹ́jà gbígbẹ.
Ọ̀rẹ́jà.
Ẹja lọ́dọ̀ àbíbá.
Bẹ́ẹ̀ni.
Ìdajì páálí. Ó ń fẹ́ máa rúnú àwẹ̀ ọ̀sẹ̀ sí lẹ́yìn àwẹ̀.
Ẹ̀yàwó ẹ̀ ń kọ́.
Ẹ tó fún ọ ní owó.
Tó fún ọ lówó ni.
Tí bá nànà bà ná bonú ti sẹ́kù lọ́wọ́ ẹ̀.
Yóò ti sẹ́kù lọ́wọ́ ẹ̀.
Bàbá ẹ̀yà ọ̀sẹ̀ gbọ́dọ̀dọ̀. Ẹ tí ò dáa fún kì í soge.
Kì í soge o.
Ọ̀ sáré kó dáa fún ọ.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ sáré dídá fún náà.
Bàtà àfẹ́ dèèyàn.
Bẹ́ẹ̀ni.
Èmi ní kí ní kàn mí pẹ̀lú bàtà.
Àbí?
Slippers.
Àbí?
Wọ́n sì ti ń kí jìmọ̀ lágúngbà náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan kọ́lé kí ó tán. Lónìí lónìí ìta wa ni ti ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ní 1 million ní ẹ̀ ń ta sọ.
Bẹ́ẹ̀ni.
Kọ́ mọ́ kó bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá jẹ́ 5 million.
Alhamdulillah.
Kì í ṣe jìgbọ́n láti mú.
Bẹ́ẹ̀ni, tòsí.
Tòsí ni.
Ànáwọ́ mú.
ألم تر أن الله قال لمريم.
Ẹ dákun.
Náà.
Olùsí tó lòun fara tì yàn. Tí ìjẹbẹ ẹjọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń fún lówó oúnjẹ ẹjọ́ karùn-ún.
Àbí?
Ẹ gbọ́ mi.
Aláwọ̀ Aláwọ̀.
Olòṣì. Olòṣì. Olóhùn yìí jẹbẹ ẹjọ́ kejì. Olòṣì tí ẹ bá ní ń dán ìyá ni ó jẹ́ kí ayé rẹ̀.
Aláwọ̀.
Ọ̀ ṣiṣẹ́ kọ́ tó máa dán ni.
Bẹ́ẹ̀ni.
Olòṣì tí ń dán. Sọlọ́wọ́ gan lè dán. Ẹ̀rọ yóò ṣe harahara ni. Ìyá ọmọ jẹ́ mi iṣẹ́ ni.
Àbí?
Ìwọ wọ́n fi kùnú aláya ké mẹ́rin sínú. Wọn ò mọ̀ dá mi lóhùn mọ́. Àwọn ọ̀dọ́ ló pè mí lójú fèsì wọn lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́kàn tẹ bọ̀dá yín jù tí wọn bá jọ bí yín sẹ̀ ní ṣiṣẹ́.
Sẹ́ẹ̀ ní ṣiṣẹ́.
Ọ̀wọ́n báyìí o bọ̀dá rẹ̀ jà òní òjé kó tọ́jú wa sóun lọ́lọ́run tó dá yín. Bọ̀dá yín ni kì í ṣe bàbá yín. Ẹ lọ bá bàbá yín jà pé òfin yín lówó. Ẹ wá bẹ̀rẹ̀ kúpù nù fámìlì. Ẹ wá dá wa lálẹ́, ẹ wá yẹ̀yẹ́ rẹ̀ ń jọdún kóńbì àjẹnú owó ẹ̀ mọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á bínú kọsẹ̀ mú ebi ó pọ̀ níjọ́ ọdún léyà ẹ̀ ń tọ́ ń bájà lóra sẹ̀ mú ọkàn sẹ̀sìn.
Àbí?
Wọ́n á bínú kọsẹ̀ mú ní ètò fún mi kéré ìwọ lọ́ra ni.
Bí wò gbá.
Ṣèbí ẹ̀ bù wọn ni.
Ṣe bẹ́ẹ̀ lómi ò gbà.
Ẹlòmíì ò gbé lójú ẹsẹ̀ ni.
وهزي إليك الجزية تساقط الرطب.
Jẹ́mọ́ ní náà.
نعم.
Àyè mélòó la ti máa fara ti Ọlọ́run?
Láti máa fara tẹ Ọlọ́run.
Inú mi dùn pé ìyá wa bá ń tí ń wí.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ń bẹ̀.
Náà.
Fi tọ́lábì nọ́ọ̀sì wal faraj.
الله.
Tó bá ń wá àrànṣe.
Tọ́ wá ràn sí.
Kọ́kọ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run náà.
Ọ̀dọ̀ Ọlọ́run ni ọ ti béèrè.
Òun ló mẹni tí ò ràn sí ọ.
Ṣe dájú kọ Ọlọ́run.
Ẹ gbọ́.
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Èyí gẹ̀rọ̀ mọ̀ tí mo gbé wáyé.
Àbí?
Kì í sọ ọmọ Ọ̀fà.
Kì í Kì í ṣe Kwara.
Kì í sọ ọmọ Kwara. Kì í sàdúgbò bíi pa.
Ló ti wá àràbùn mi.
Bẹ́ẹ̀ni.
Méjèèjì tí mo gbé wá.
Tó bá mọ̀fà gan ajẹ́ bàbá ló wá
Èmi ló wá wá. Kí ló tì mọ́ bólówó fàjà pé wọn ò ṣe ń tọ́lọ́run náà wọn náà ń ṣe fún mi o.
Ṣeun.
Díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kí ló ranjú fún pé kò fún ọ tán? Ẹ wá àrànṣe lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wá o.
Ẹ wá pé mo fẹ́ dùn lọ sọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Òun ló wà mẹ́ni tí ò ràn sí ọ.
Òun ló mọ̀ ọ́n.
Ẹbí kábíyèsí ọlọ́fà ládùúgbò àti mọ̀ sí.
Náà.
Bàbá ló ṣe lójú mi rí.
Bẹ́ẹ̀ni.
Èmi purọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní imam n tí mò ń sọ fọlọ́ni pọ́lọ́ ń fún mi àbí kọ́ fẹ́ni tí ó fún mi.
Fẹ́ni tí ó Bẹ́ẹ̀ni.
Mo lé mi náà jagbà lẹ́nu yín. Bá ti wá jí láàárọ̀, Ọlọ́run fún mi o. Bóyá ìsinú ẹni tó fún sáfún ẹni tí ó fún mi kí n sá ti ní.
Àbí.
Kó sá ti dọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ àwo kòkó pé lẹ́yìn nìkan ni ó ti dáa fún ọ. Bóyá ara Kánò ni ó ṣòro fún ọ.
Àbí.
Ẹ wá ń jà lọ́dẹ̀, ẹ ń jà lágbolé. Kò rẹ́ran ọdún fún wa.
Rẹ́ran ọdún Àbí.
Gbà náà ń kọ́. Bí ò bá ṣe ẹ̀yìn ẹbẹ̀ lọ́n kó ṣe.
Ẹbẹ̀.
Ṣé wọ́n ń gbọ́?
Wọ́n ń gbọ́.
Ẹni kìlẹ̀ lẹ́ẹ̀kejì.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Ẹ dá mi lóhùn.
Náà.
Ẹni tẹ́ ń sọ̀rọ̀ fún tí ì fi lálùbáríkà àṣàwà.
Náà.
Ẹni tẹ́ ń sọ̀rọ̀ fún tó wá tó kúndùn àdùn.
Tó kúndùn àdùn.
Ọ̀gá tí ń fún ọ lówó gan, ìyàwó kan méjì lónìí kì í yàlè. Olùsíṣẹ́ máa ń yàlè.
Àbí.
Ọwọ́ lọ́sọ̀jọ́ bí fáwọn àlè. Ọ nífa yé rẹ ṣe.
Ó ní rẹpẹtẹ.
Ẹlòmíì ò lówó lọ, wọ́n á fẹ́ gé oko rẹ ṣe. Àní wà ń tọ́ wà lọ́ta.
Wò lọ́ta.
Adìẹ tó sì pọ́n òun fi jẹ sàárì àkọ́kọ́, ó ti falè. Ó ní ìsọjọ́ bí adìẹ ti ń rìn bí èèyàn. Ìyàwó sì ń retí adìẹ. Oní ti jí lọ, wọn ò jí. Ó ti gbé sábẹ́ agbádá.
Bẹ́ẹ̀ni.
Ó fún lọ́rùn kó wọ́n bá dùn. Ẹ̀yin ìyá wa ní náà.
Náà.
Ẹ tó gba empowerment tó fara tìjọba jẹ́ fún lé empowerment. Níjọ́ tó gbowó báyìí, ó kọ́ lọ náwó sí ẹja tí ń lọ nínú omi.
Bẹ́ẹ̀ni.
Ó ní máa dá mi lọ́rùn. Ẹ̀sìn yóò kú òlólòsì. Olùsíṣẹ́ máa jẹjọ ló ń lọ.
Àbí.
Àti mẹkáníìkì tí a ní kó tọkọ̀ sí tó ní ò tí ì gbọ́. Ń wá ń tẹ̀sí ẹ̀ ọjọ́ 7 ní fi ń kó mi ká. Sẹ́ni nìkan ò ní gba nǹkan díẹ̀, wọ́n padà wá pé ọ́fẹ̀sẹ̀ rìn. Fake life. Ǹjẹ́ gbèsè petrol. Ẹ̀gbáyé tó fake.
Fake life.
Wọn dá mi lóhùn.
Calm down.
Èyí jẹ́ máa fọ́ mi lórí. Kólósì olóhùn yìí jẹ́ bẹ́ẹ̀ ẹjọ́ kejì.
Àbí.
Ta ní gbégbó náà ẹjọ́ kẹjọ?
Aláwa ti mu gàrí tipẹ́.
Èyí jẹ́ bẹ́ẹ̀ ẹjọ́ kejì. Mo lè jẹ́ ẹjọ́ kẹwàá. Sìgá ti gbé gbóná ni. Adájọ́ ṣe máa dákà gbóná. Wọ́n da ọkà gbóná. Wọ́n tún wú iyán. Èwú iyán.
Bẹ́ẹ̀ni, òun á sì máa dùn.
Sẹ́rí sọ jẹ́ wú iyán rí. Kékeré tiẹ̀ lọ wọ ìwọ́n máa ti ń jẹ́ wú iyán ni. Ìgbà tútù wọ́n tún rún. Wọ́n fọbẹ̀ gbóná gbé.
Pẹ̀lú ọbẹ̀ lúrú.
Lúrú ọbẹ̀ àlìjẹ́nà káwọn bá ronú kú. Wọ́n yà pé ọbẹ̀ àlìjẹ́nà. Mo jẹ́rìí Ọlọ́run kò ní fa níyìn jẹ́ lálìjẹ́nà. Bó lọ fi jèrè.
ولو شاء تجني من غير هذه
Wọ́n fi nu tálíkà nù ni.
جناته ولكن كل شيء له سبب.
Bàbá. Jàmáà yẹn ní kí tún ni jàmáà.
نعم.
Ẹ dá mi lóhùn.
Náà.
Fil ìrọ́ọ̀dì ánìlẹ̀ àdá. Tó o bá fẹ́ kíkọ́ ọ̀tá ọ̀ká ọ.
Tọ́fẹ́ kó ká ọ.
Lọ́fara ti Ọlọ́run.
Faratọ́ Ọlọ́run.
Àsàlátù ni ọmọ lọ́kọ́ mú tẹ̀sùbà.
Bẹ́ẹ̀ni.
Ibi igi sí ẹmú ọ lọ, igi òwò ìwọ náà wò dànù.
Yóò wo.
Omi tó lọ tìdíbọ̀, omi ògbé ayé rẹ̀ ògbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá ńlẹ̀ ọ̀ká ọ̀dìmọ́ lọ́hùn, ọ̀fẹ́ parun nù.
Àbí.
Wọn ò mọ̀ gbọ́ mi yé.
Allahu akbar.
Ọ̀dọ̀ Ọlọ́run ni ọ sá lọ.
Ọ̀tá dẹ́sẹ̀. Njọ́ tó dé bá nábì. Ẹ yòǹbó rẹ ni.
Allahu alayhi wa sallam.
Bolo sá lọ.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ sáà tí ọ̀la ló sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tẹ́ wọn bí ẹni náà.
Náà.
Mọ́tò nípa oríjà orogún lọ lọ gbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún ọ lẹ́rọ̀ wọ́, àmọ́ fọmọ rẹ di tán.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ tó fi lọ gbàjẹ́ hàn. Ìkankan tí ó sì ẹ́ ò sí, ọ́ mọ sàárè wọn.
Bẹ́ẹ̀ni.
Torí ń fún ọ ní condition.
Náà.
Agbára ní lẹ́yìn ọdún 10 tó ti lọ tó ti mọ́ ọ láwọn ní bá kọ́ bí rẹ̀.
Bẹ́ẹ̀ni, a fẹ́ lò ó.
Afẹ́ fi dì. Wọ́n á ṣe béèrè ẹ̀jẹ̀. Ẹ̀ sádi Ọlọ́run, Ọlọ́run tí ò béèrè ń pàtàyà alhamdulillah.
Alhamdulillah.
Tawakkal.
Ẹ dákun, tọ́lọ̀ bá lóun fẹ́ máa gbẹ̀jẹ́ dédé tó ṣe fẹ́mi ṣe mo lè sẹ́tán.
Ala rahmani.
Bàbá yóò gbọ́.
Èmi tí mo jòkó yìí tọ́lọ̀ bá ní san ẹ̀jẹ́ lórí tí mo ṣe fún ọ ń jẹ̀dí mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Náà. Bẹ́ẹ̀ni. Allah.
في كل حالة.
Kò sí. Ṣẹ́gbọ́n tí chief of staff mi sọ kò sí ní tó gbé.
Náà. Kò sí.
Àfọpẹ́.
Ọpẹ́.
الحمد لله.
Kí n sì máa ṣe bí n ṣe ń ṣe yìí
Alhamdulillah. Bẹ́ẹ̀ni.
pé n fi ń yọ sàká àlàáfíà ká.
Bẹ́ẹ̀ni.
ولا تترك الخلاق
Ẹ tẹ̀lé mi talẹ̀ tí ó bọ́ sí ibi tí mo bọ́ sí tí ó jáde lálàáfíà.
في كثرة الطلب.
Ó tún wá yè tán kó tún wá máa ṣe báyìí.
Ah, àánú Ọlọ́run.
Ah, àánú Ọlọ́run ni.
الحمد لله. ولا
Àwọn oore tó wá wọ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
تترك
Láwọn oore ńlá.
الخلاق في كثرة الطلب.
Àwọn kan wọ́n mi wá láàárọ̀ yìí, n ò dálé wa màmá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sílé tó jóná ni mo náà náà ni. Ọ̀sùn kan tí òpó oṣù 2 mo ní Ọlọ́run ní nìkan.
Bẹ́ẹ̀ni.
Oore gbáǹkọ́ gbìnú ló jẹ́ ń jọ̀wọ́ ara mi fọlọ́
Náà. Bẹ́ẹ̀ni.
pátápátá àtàlẹ́ àti òru mi, ọ̀sán mi, ayé mi, ẹ̀jẹ̀ mi, mi ara mi tọ́lọ́ ní fi ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
توكل على الرحمن في كل حالة.
Ẹ̀yin yá wa sọ ibi tí ẹ mú Ọlọ́run tó àwọ̀sọ dúdú àti pupa o sàtọ̀ lọ fara tì nù ẹ̀ jà kan yìí.
Náà. Ẹ. Ẹ. Bẹ́ẹ̀ni. Ajá kan yìí o.
Wọ́n ó béèrè dùnú ayé rẹ̀ tí wọ́n pa fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ fara ti àwọn agbó ọ̀dájú.
Ẹ.
Òfò lọ́ọ̀bá kú òǹbẹ̀. Ẹ̀yin yá wa njọ́ tọ́lọ̀ ti ń kẹ́yìn kí ló gbà lọ́yìn?
Kí ló gbà lọ yìí?
Kí ló lọ́n béèrè?
Kí ló béèrè?
Ẹ̀dá ìyẹn àfà.
Àbí kí ló béèrè?
Kí ló béèrè lọ́wọ́?
Kí ló béèrè?
Kí ló ní amúwá nísì? Bàbá yìí mọ̀ ṣé mo ń communicate àbí?
Náà. Bẹ́ẹ̀ni.
ولا تترك الخلاق في كثرة الطلب.
Ẹlẹ́ẹ̀kẹta.
Náà.
Ẹ gbọ́ fil ìrádì rárá fil ìrádì lè kálíkì ànkì.
Náà.
Tọ́yẹ̀ bá kọ̀ tí aláwọ̀ bọ́ ṣe mọ́.
Ọlọ́run ò bọ́ ṣe mọ́.
Ọ̀rọ̀gùn ọ̀tá orí ti lé ọ̀rí tó rogún padà sọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Padà sọ́dọ̀ Ọlọ́run.
Wọn ó padà wá bẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ni. Ó padà wá.
إلى الله فاسكن.
Wọ́n ti ń yarí màá nábì lọ́wọ́.
ودع من تراه.
Tí ò sílé ẹni tó lè wọ̀ mọ́.
Ẹ.
Ṣebí wọ́n tilẹ̀kùn lé Ọlọ́run.
فما لامرئ دونه من سكن.
Ah, ọmọ yìí ibi tó ń wọ́ mi lọ lọ́sàn-án náà jí pàrí ó ká mi ni.
إلى الله فاسكن.
Njọ́ tí ń bira mi njọ́ náà tílẹ̀ dóyìí ká mi.
Bẹ́ẹ̀ni.
Yà á, wọ́n lọ ní ndìmọ́mù ọ̀fà.
Bọ̀lá yà sí. Bẹ́ẹ̀ni.
Ọ̀tá pọ̀ báyìí.
Ọ̀tá pọ̀.
Gbogbo ọ̀rẹ́ tí mo gbọ́kànlé ti yí ẹ̀yìn padà.
Ẹ, wọ́n ti kẹ̀yìn sọ́lọ́run.
Gbogbo ọ̀rẹ́ dáàdì mi ti dọ̀tá mi pé ah sọmọ Salman ní wàá dìmọ́mù ọ̀fà.
Bẹ́ẹ̀ni. Ẹ, ẹ,
Wọ́n tún bù mí jẹ lágboolé Ọlọ́run.
ẹ, Ọlọ́run.
Bùlà máa wá yà sí.
Bọ̀lá yà sí báyìí.
Ọlọ́run wa ń bá mi sọ̀rọ̀ látara ara mi pé àá ṣebí mi ń bẹ pẹ̀lú rẹ̀.
Náà. Àbí ṣebí mi ni.
إلى الله فاسكن ودع من ترى.
Gbogbo tí dáàdì mi fà mí lé lọ́wọ́ pé ń lọ ọmọ yín ní ẹ bá mójútó àwọn ẹ̀kọ́ yọwọ́ ọ̀tá sí mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo dá yìí.
Ẹ, a ní bá a gọ́dọ̀ sí.
ما لامرئ دونه من سكن.
Gbogbo ọ̀rẹ́ tí máa ń kì mí.
Bẹ́ẹ̀ni.
Imam imam tàjọ a àṣẹ Ọlọ́run wá ṣẹ wá débẹ̀ tán wọ́n kàn di ọ̀tá lójijì ni.
Ẹ, ẹ, ẹ. Ọ̀dọ̀ta.
Ẹ ṣe dùn mọ́mú ìlànà kò jẹ Ọlọ́run.
Ah, ah. Irú èyí Irú èyí ká fọkàn sí.
Tí wọ́n máa gbolé ni wàá tún jẹ mọ́ ni. Mò ń sọ yìí fún yín lónìí.
Náà.
Ẹ lè rí disappointment lójijì, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ, ọ̀dọ̀ Ọlọ́run.
Mọ́ ronú kú o.
Má ronú kú.
Wò mí, ọ̀rẹ́ tí ń bọ̀ jẹ bọ́ ọmọ lónìí kò ì dáa fún ọ ni.
Lè dáa fún ọ.
Ìwọ́jọ́ dáa fún ọ tán yóò dọ̀tá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí ń pera rẹ pé ọmọ mi ọmọ rẹ ni yóò dáa fún ọmọ rẹ náà yóò bọ̀ tán pẹ́pẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tèmi kọ́ arákẹ́ lọ dìmọ́ lọ nísìn.
Dìmọ́ lọ
Ibi tó lọ wọn kàn lábùkù kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí wọn tí wọ́n dà sí yàrá mi, ọ̀rẹ́ mi kan náà lọ bá.
Bẹ́ẹ̀ni.
Ó ní mo gbà, ó ló gbà mí gbọ́ mu wa, òun gbé lórí bẹ́ẹ̀dì rẹ̀.
Ẹ,
Ó sì gbé wá, mo ní wọ́n wulẹ̀ yọ̀ọ̀dà bẹ gbé wá kí n fi kanra fúnra mi.
Àbí?
Àbí tí o bá sọ́lọ̀ mọ́ lókù.
Àbí?
Tí mo ti rí kó tó gbé dé.
Àbí?
Yín? Àbá ń sú omi ìwẹ̀.
Ẹ,
Mò ń sọ yìí fún yín lónìí.
Gbogbo tí èèyàn bá ti takò ọ́ lọ bọ́lọ̀ tí ò ní takò ọ́.
Allah.
Ah, wọn mọ̀ gbọ́n mi yé mọ̀.
إلى الله فاسكن ودع من ترى.
Táǹpẹ́ yóò tún rìn mọ́ láyé. Ẹ̀ ń tẹ́ jòkó tì mí. Nsọ́rí àti sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ àgbà tí tẹ́sẹ̀ ń lò bí lẹ́dà báyìí. Táǹpẹ́ tún rìn.
Bẹ́ẹ̀ yín wò.
Wọ́n fíṣítì yín ni. Wọ́n kàn sí pé wò pẹ̀lú ipò káò.
ما لامرئ
Ta ló wá ní kẹ́tù máa rìn padà? Gbàtẹ́ni tá sọ́ọ́ di lè mọ́mọ́ àgbà bí padà. Ẹ máa ń pa ẹni kíni tó bá ti rí àdánwò gbà pé tó bá dà kọjá inú kẹlọ̀ ń lọ.
Allah. Allah.
Wọ́n ti lè dá kọjá.
Allah. ما لامرئ دونه من سكن.
Àwọn ọlọ́run tó sí nínú.
دع الكل وأنس به تستريح.
Sẹ́ni báyìí owó tó mú àkíkiri gbádùn ẹni Ọlọ́run lò èèyàn márùn-ún ẹ̀ bá fún ní 1,000.
Ìyá ẹ padà wá.
Wọ́n ní àyín.
Ẹ padà wá.
Ìwọ́n tó lè gùn anúlò owó ìjẹ́ gbowó fún ọlọ́dọ̀ àwọn èèyàn. Èèyàn márùn-ún péré ẹ̀wọ́n dúró ẹ̀wọ́n tó fún mi 2,000 ló mú wá. Ọlọ́run ló ń ra. Ṣẹ̀gbọ́ ó tó wá ní ká fi gbàdúrà fún un ní nǹkan kan sí àbí yóò kú ọbẹ̀. Ó ní tí ń sè láyé pọ̀ wá gbà fún ní márùn. Kòkú sọ pé òun fẹ́ gbowó bó lọ wí jèrè.
إلى الله فاسكن ودع من ترى.
Kòkú ní.
فما لامرئ دونه من سكن.
dúnà Tó ti bí òsè ní náà.
فما لامرئ دونه من سكن.
Ẹgbẹ́ ọ̀gá sí. Ẹbí sí ni ẹgbà ṣẹ́gbọ́n tó sọ yẹn mo ní mo fẹ́ gùn lówó padà ó ní tí ń sè ń pọ̀. Àdúrà ni ẹ fi tì í sẹ́ẹ̀rí ìfaratì ọlọ́ sẹ́ẹ̀rí ìfara ẹ̀wọ̀n tó mú wá bó ṣe mọ ẹ̀wọ̀n tó lọ wá fún padà nísìn àti kó mi tọ́lọ̀ fi jẹ́rìí ọ̀rọ̀ mi o.
دع الكل وأنس.
Wọ́n mi n ti ń pọ́ lẹ́kùnrin ní yóò kú láyé rẹ̀.
آمين.
Àmín. Àmín.
Lọ́rọ̀ ìyá ẹ̀ mọ́tò ti fọ́ náà bùkátà rẹ̀ bí yá lónìí.
وأنس به تستريح.
Torí bá tí wọ́n sọ̀rọ̀ kí ṣe mú ìdí òjíṣẹ́ lọ́ọ̀ni sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
فكل أناء وكل حزن.
Lọ́kọ̀ déètì nílẹ̀ kó o pàdé mi nísàlẹ̀ adé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọwọ́ amúwá àdúrà wá.
Àdúrà wá.
Gbà sí.
Wọ́n ní ọgbà sí.
Ẹ̀gbọ́n wọn dáadáa.
إلى الله فاسكن.
Síbí wọn náà fún wa ni.
ودع ما ترى.
Ọkàn rẹ ti balẹ̀, bùkátà rẹ ti bí yábà.
فما لامرئ
Sẹ́ẹ̀rí.
دونه ما سكن.
Sẹ́ẹ̀rí kò tọrọ owó.
Ládùúgbà ní ẹgbà fóun.
Kò tọrọ owó.
Bẹ́ẹ̀ni.
Ó fowó àdúrà lẹ̀ ni.
Owó àdúrà rẹ̀.
Wọ́n á lọ wọn padà wá. Ẹ dákun ohun tí ò tọrọ sọ́nà òfin nísìn.
Tọ́lọ̀ òfin báyìí.
Ìjẹ́rìí wà kó làwọn ẹ̀sìn lábàá ní sọ̀kàn mi balẹ̀. Wọ́n tó ń tọrọ ká tọrọ pọ̀ rí. Wọ́n tí ò tọrọ lórí.
Bẹ́ẹ̀ni. Tọba ti kú òbí àdánwò ibi ìkẹ́ lọ ń lọ.
Bó lọ wí.
فما لامرئ دونه ما سكن. دعي لكل وأنس به تستريح.
Jẹ́wọ́n ní náà.
نعم.
Àwọn aṣíwájú gbogbo Ọ̀fà.
Gbogbo Ọ̀fà.
Wọ́n wà ní múra.
Wọ́n wà ní múra.
Àrùn wọ́n àti tí ń ṣe lọ́wọ́ ẹ̀. À ń wò lọ́wọ́ ní múra nísìnyí náà.
الله.
Àṣẹ gbọ́dọ̀ ń tóbi.
دعي لكل وأنس
Ẹ má sọ di bára lọ́jọ́ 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 lọ́jọ́.
به تستريح.
Kò tọrọ bára.
Kò tọrọ.
Ẹ má bàa lẹ́sìn jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti yege.
Alhamdulillah.
Bó lọ wí.
فما لامرئ دونه من سكن.
Sẹ́rẹ́ ní wá sí.
Bẹ́ẹ̀ni.
Kí ni sọ́bọ̀ látàárọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó tún ti lọ bùn yẹn bẹ́ẹ̀. Ó tún wá tún lọ bùn yẹn bí owó. Ó tún bùn àti òtó náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ń pè é tọrọ tí mi lọ bá. Ẹ jẹ́ kan ẹni Ọlọ́run sápamọ́ ń nu. Ìwọ́n tó ọsọ báárà níṣẹ́.
Tọ́sọ́ di sẹ́.
Tó fi wá ń sẹ́yìn ní 100,000. Gbọ́dọ̀ kó jọ sí ìṣèwọ́n náà tọrọ báárà nìyẹn ọ̀sọ́ pé báńkì ni ọ̀.
Bẹ́ẹ̀ni.
Microfinance àwọn báárà bóyá lọ wí jìyà.
إلى الله فاسكن ودع ما ترى.
Àsàlátù bá nẹ́bì.
الله عليه وسلم.
Ẹ yòókù rẹ mọ́ ni.
فما لامرئ دونه ما سكن.
Ẹ ti wá fún wa ní èèní méjì.
Méjì.
Kẹ́yọ̀ǹda mi.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí.
فما لامرئ دونه من سكن.
Ìbọn kí àmìlera.
Bẹ́ẹ̀ni.
Radiyallahu ta'ala anha àdàmọ́lá hayataha.
Jíṣẹ́ bàbá.
Ẹ̀ sí àmì dáadáa ni. Ìyá àdínní gbogbo Ọ̀fà.
Gbogbo Ọ̀fà.
Ájùmọ̀ ìdí ìdẹ́bọ́ sí àyín.
دع الكل وأنس به تستريح، فكل عناء وكل حزن.
Ìyá mi rà.
Balọ́lá.
Owó àdúrà màmá lè mú wa. Ọlọ́fọ̀ àdúrà bẹ́yìn náà lò.
حمالنا الأمان
Ẹ̀gbọ́n kan.
نتى من ربنا.
Ǹjẹ́ mo wá ṣàdúrà màmá?
Bẹ́ẹ̀ni.
Èmi ní kájọ jòkó ni.
Bẹ́ẹ̀ni.
فطوبى لنفس امرئ.
Àwọn nu àwọn àtàlájà lára kù ìyá kàbá kan ló bí yẹn.
Bẹ́ẹ̀ni.
فطوبى
Mo mọ̀ ẹ́ tààrà.
لنفس امرئ لم تخن.
Ẹ ò kí ẹ̀jẹ̀ àwọn ìjà yà mú hàn. Wọ́n lè jọra yín tààrà bọ́ lórí ti.
فطوبى لنفس امرئ لم تخن.
Ìjáyà gbàgbé mọ́ gbàbẹ̀ gbàbẹ̀ mọ́ gbàbí.
Náà.
Allahu Akbar.
إلى الله فاسكن.
Ǹjẹ́ tí bá mo tún lé kẹ àkáǹtì àwọn ìjáyà.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tí a fẹ́ lọ gbọ́ mọ́sálásí ní Ghana mo lọ wí jèrè.
ودع من ترى.
Ẹ gbọ́ mo wá handwriting iye tí ẹ rí jọ náà. Ẹ dọ́kọ̀ wá sọ́mọ àwọn ẹnì kékèké lórí ọ̀rọ̀ Ọ̀fà wọ́n sẹ́ni ìyá ọ̀pọ̀ ṣàgbà mi béèrè pé kí n bàbá mi sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
فما لامرئ
Ó ní mọ́mọ́ ọ̀fà kéré sáà tó bí mi náà kéré.
Àbí?
دونه ما سكن.
Tàbí ọ̀fà kú nírú ẹ̀yẹ tí ò ní sàsọ́lẹ̀ fọmọ tó bí.
فما لامرئ دونه ما سكن.
Jẹ̀mọ́ méjì tí mo fẹ́ fún yẹn ní kílà àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ẹ̀dá mi ló.
Náà.
Sheikh Abdullahi Sheikh Islam Abdullahi ní jẹ́.
Náà. Náà.
Òní wọn lọ lọ́nà oko.
Ń lọ lọ́nà oko.
Lẹ́nìkan bá gun ẹṣin gírígírí ó kàn takú sí lánìí.
Takú sí la.
Ó ní wá bó lọ jẹ́ ńlẹ̀ yìí.
Wá. Àbí?
Ó lè mi lọ́mọ olówó báyìí báyìí ọmọ ọba báyìí báyìí.
Ẹ̀hẹ́n.
Òní ń bá ṣiṣẹ́. Ṣé mọ̀ pé àwọn òṣìṣẹ́ ń gbà míì wọ́n máa ń ṣe ọlájẹ tó lọ lálọ.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ṣe bọ̀rọ̀ lọ.
Wọn ò ṣe fi lọ.
Wọ́n bá ọlájẹ mọ́ lórí.
Bàjẹ́.
Ẹ tó ní nǹkan ní ẹ fẹ́ kó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi fi gbà kí èmi fara mọ́ trash onígbà gbogbo tó bàjẹ́ tó bá ta bọ́là mi bó ṣe dírẹ́fà mi ló fẹ́ yàwó yóò dákẹ́.
Ẹ̀.
Ìwọ kún òbú èmi ni wọ́n bù.
Ìràn lẹ́yìn.
Tó dírẹ́fà ò ṣe fojú lẹ̀ fún o, ó lè ta mí sí yẹn náà yóò tó wá àbí kán yín lẹ́sẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ẹ̀.
Kó lọ́ọ́ gbà mí gẹ̀ẹ́tì ọ̀nà ṣe gbà láàyè.
Bẹ́ẹ̀ni.
Ó lè máa yẹ balance àwọn èèyàn tó pé ń ṣe pé gẹ̀ẹ́tì ọ̀nà ní olówó kí ni ẹ fẹ́.
ما لامرئ دونه ما سكن، فما لامرئ دونه ما سكن.
Ẹ̀yin ìyá tẹ bí ẹni náà.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Ẹ̀ dá mi lóhùn kó débi.
Naam.
Àfọ̀ wa ní iṣẹ́ wo ló ń ṣe fún ọba tọ́lọ́ ń sọ gan.
Naam.
Ó lè mi tẹ̀ rí.
Ẹ̀rí.
Tó bá kú ọba nìkan mo bá nàjú.
Mo bá nàjú.
Ẹ gbọ́ o.
Naam.
Ẹ ṣe lé ní.
Ó di ní.
Ẹ dá mi lóhùn.
Ó di ní.
Ẹ dá mi lóhùn dáadáa.
Ó di ní.
Kí lẹ lẹ́ẹ̀kejì.
Ilẹ̀ lẹ́ẹ̀kejì.
Ohun tó bá sùn tán.
Tó bá sùn tán.
Èmi ni máa wo kí nǹkan má ṣe.
Kí nǹkan ọmọ ṣe.
Kò ní sùn.
Kò ní sùn tó.
Fáàrí ònù. Fáàrí nkẹta ẹni kíni.
Naam.
Èmi ni máa bomi fún.
Èmi ní bomi fún un.
Tí ó bá mú mi. Fáàrí tí ń kun náà nù. Ẹ dá mi lóhùn fa. Ẹni kíni fáàrí kẹrin.
Kẹrin.
Ah, èmi oúnjẹ àwọn àjọ jẹ ni.
Àjọ jẹ́ ni.
Ìyẹn wá ní. Àmọ́ tó ọba ṣe kì í jẹun yà. Ah! Ó kò lẹ́nu àforíjì o.
Kò lẹ́mìí àforíjì.
Tó ọba kẹ́kọ̀ọ́ tó fún olómi àtúnjẹ ńkọ́ yóò kó ìfọ́tí fún mi.
Kó bọ̀tí fún un. Yóò wà fún un.
Ọba wa àáfàá wa ni sọ pé mi ìsẹ̀gbẹ́ rẹ̀.
Sọ pé mi ń sẹgbẹ́ rẹ̀.
Ẹ máa gbọ́ o.
Náà.
Ó lé mi tí ìfi sẹ̀gbẹ́ rẹ̀ pé ẹni tí mi ń sìn.
Tí ń sìn.
Tí ń ṣe kí ni máa fún.
Tí ń ṣe xidima fún.
Èmi kẹ́mi ń fún lóúnjẹ, òní ń fún mi lóúnjẹ.
الله أكبر.
Ẹ gbọ́yé.
الله أكبر.
Ó ní tí wọ́n fi ń sún ọlá rẹ tó bá sùn, tí n bá sùn tán, Ọlọ́run ọba ní ń sọ èmi.
الله.
Ní sọ ìwé.
Kódà jẹ́ n sọ fún ọ, jẹ́ n tó sọ fún ọ, òun ní fún mi lómi.
Òun ní fún mi lómi.
Tí ń tọ́ mọ́.
Tí mo.
Jẹ́ n tó sọ fún ọ.
Tó sọ.
Sọ̀rí Ọlọ́run ọba tèmi tó àwọn wí.
Tó ń wí.
Tó ń wí. Kò síbi tí mo lọ tí ò bá mi dé.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀lé mi ká.
Ó lọ wá sọ wọ́n yìí pé ẹ̀ẹ̀mẹ́ta ni ọ̀gá tiẹ̀ máa wú ọ pé ńlẹ́ńbẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọba ní ń sọ fún àáfà pé kódà bí mo ní ìdí ẹ̀ẹ̀mẹ́ta ní wò mí lójúmọ́. Ó ní ọba tèmi tèmi ń sìn nínú ọ̀mí lójúmọ́ nígbà 360, 360 times náà máa wò mí.
Tí ń sìn. Ní máa ń wò mí. Bẹ́ẹ̀ mi wò.
Dáre.
دع الكل وأنس به تستريح.
Sọ fẹ́ gbádùn ọ̀ní náà.
Náà.
Gbogbo tó wà lọ́kàn rẹ̀ tí ò jẹ́ gbádùn, bọ̀dá mi ò ṣe, àǹtí mi ò ṣe, fílẹ̀ lọ́nàjú pẹ̀lú Ọlọ́run.
Dájú pẹ̀lú Ọlọ́run.
Pásítàrí gba lọ́tò nísìnyí.
Bẹ́ẹ̀. Wọ́n ní ìsinmi.
فكل عناء.
Gbogbo àtọ̀ ọlọ́fà ara tí wọ́n dá ọlá àmúkàn yìí ni.
وكل حزن.
Ìbànújẹ́ sì lọ́kàn lára wọn.
Bẹ́ẹ̀ ni.
Because wọn ò lè fún ọ ní dídí tó fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ padà jà kẹ́yìn ni.
Ẹ jẹ́ àkẹ́yìn.
Ọ̀tún ìgbàpọ̀ ráìsì kan ní ogun ọ̀tọ̀ tí ń lérí kalẹ̀ yóò kà fún ọ ní kóńgò kan ni.
Àlá.
Àdèmọ̀bìnrin ìyá alágbájá tó yọ lọ́dún nínú ọjà dímọ́lẹ́nu.
Ìyá pọ̀, ìyá pọ̀.
Kí n fún alẹ́ kejì kárábà náà.
Náà.
Àbọ̀kan tó.
À ń kẹ́kọ̀ọ́ sí i.
Bàbá ìmọ̀ bàbá nǹkan wọn lè là.
Náà.
Wọn lè là. Ó lọ wí.
لا أني فوضت أمري إلى الله.
Wọ́n fẹ́ mi láti ẹ̀mú màlúù wa.
وتفويض الأمور براء.
Ẹ̀bẹ̀ kọ́ àwẹ̀ tí ìpẹ́ lọ mú màlúù wa.
غير أني
Ẹ sì kó tu tábìlẹ̀sẹ̀ kan wá.
فوضت أمري إلى الله.
Bẹ́ẹ̀ bá lè ṣe yín ká tó lábàá rẹ̀ lọ mú 1 million wá.
1 million.
وتفويض الأمور براء.
Àwọn kan náà tó fẹ́ mi láǹtì.
Bẹ́ẹ̀ni.
غير أني
Àwọn ilé ìwé ilé ìlànà.
Àwọn ilé ìlà.
فوضت أمري إلى الله.
Jẹ̀wọ́n ní kìnìún lẹ́ẹ̀kejì.
نعم.
Méjì.
Nínú òun dùn lónìí ẹni kíni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ kan ló dá yìí lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ mú gbólágbólé yín sẹ́yìn náà lẹ́ dálẹ̀.
Tàbí.
Ẹ̀gbọ́n yìí ò pé tẹnu gọ́ọ̀mẹ́ntì àti lágbolé. Ilé ìjọba èyí gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀. Gbá. Lọ wí. Ń bá yó tán. Ń bá yó tán. Àwọn ọ̀yà alásàlá tún fún ọ̀nà
Bẹ́ẹ̀ni.
غير أني
Ẹ̀yin yá wa. Mo fẹ́ rábà náà.
Bẹ́ẹ̀ni.
Ètò ìfẹ́ sọ kí n sọ àbí kí n rábà náà.
Sọ.
Ẹ dá mi lóhùn dáadáa.
Ẹ sọ.
Ẹ dá mi lóhùn.
Ẹ sọ.
Bó o lọ wí.
فوضت أمري إلى الله.
Láti wọ ìdí ìjọba lọ́lọ́.
وتفويض الأمور براء.
Àwọn youth ẹ má tilẹ̀ kí n fi ṣàdúrà o. Ìyá àdínì ní ẹ̀yin youth.
Ẹ̀yin yóò.
Pẹ̀lú tẹ́ ẹ kọ́ sí wípé ẹ fẹ́ máa ṣe ẹ rí ₦50,000.
Bẹ́ẹ̀ni.
الله أكبر.
Ẹ sọ gbọ́dọ̀ tóbi ni.
غير أني فوضت أمري إلى الله وتفويض الأمور براء.
Fáànù láyé.
Àbí síbẹ̀ kọ́ ni ní.
Fáànù ni.
Ẹ wá gbọ́ tí mo fẹ́ sọ yìí.
Náà.
Àwọn ọ̀rẹ́ méjì kan bẹ.
Náà.
Ẹ gbọ́.
Náà.
Afọ́jú wọn náà méjèèjì.
Afọ́jú ni wọ́n.
Ha! Afọ́jú ń yan afọ́jú náà rẹ̀.
Ìyá lọ́rẹ̀ẹ́.
Olórí ibú náà sọ̀rọ̀ ara wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n tẹ̀léra wọn ká.
Ẹ̀yin olórí ilẹ̀ sọ̀rọ̀ ara yín. Ẹ̀yin bẹ́ẹ̀ kọ́ ni. Àwọn olórí ilé mọ̀ ara wa.
والأيام رواء.
Olórí ibú mara wọn, wàláhì wọ́n mara wọn.
Àbí wọn mọ́ra wọn ni?
Wọ́n mọ́ra wọn o.
Àwa olóríire mọ̀ra wa.
Wàláhì wọ́n mara wọn. Olórí ibú mara wọn, wàláhì wọ́n mara wọn.
Bẹ́ẹ̀ ṣe dá sàlátù lẹ̀ tó pọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Lórí ibú náà dájà lẹ̀.
Wọ́n dalẹ̀ o.
Àwọn tó ń pààyàn lọ́sàn-án bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí ọ̀sán ni ẹ pààyàn.
Bẹ́ẹ̀ni.
Láti òru bẹ́ẹ̀. Bàbá ìyẹn náà fìlà lọ́wọ́ náà bẹ́ẹ̀ létí odò.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ǹkù ọmọ ọlọ́mọ. Wọ́n sì lálága.
Wọ́n lálága.
Wọ́n lọ lórí olórí ìwọ ni a ṣe akọ̀wé kọ́lẹ̀. Ẹ̀yànjú ẹ.
Ẹ̀yẹ́jú ẹ̀.
Èyí tí ó kú léwẹ̀ nù. Akápòdà.
Bẹ́ẹ̀ni.
Orí mélòó lọ ti kó lọ́sùn yìí?
Mójútó wọn.
Mójútó wọn.
Wọ́n jà wá tí o.
Kí ni wà? Orí orí rẹ̀.
غير أني
Ẹ̀yà àgbàlagbà ní sàlẹ̀ adé ẹni sin òfò.
فوضت أمري إلى الله.
Ẹ kú àdó tí ọmọ yín.
Ẹ yàtọ̀ fà.
Ẹ yàtọ̀.
وتفويض
Adágbolé mi kò tiẹ̀ ságbà mẹ́mọ́ láti mọ̀ gógóró yóò náà forí yílẹ̀.
وتفويض يا
Ẹnì kejì kí n máa lọlé.
Náà.
Ẹni kìíní.
Náà.
Afọ́jú méjì wá jọ ń sọ̀rọ̀.
Wọ́n jọ ń sọ̀rọ̀ ẹ́.
Àwọn méjèèjì.
Náà.
Àwọn ṣe mítì pé ẹnu ọ̀nà ẹ̀gbọ́ Umu Jafar.
Náà.
Umu Jafar. Ẹ̀gbọ́n mi dáì.
Náà.
Ẹ̀ dábìlò dáadáa. Mo lọ wí.
غير أني فوضت أمري إلى الله.
Obìnrin yẹn gbogbo èyí ni máa ń yí pé èèyàn gidi ni àmọ́ ó.
Náà.
وتفويض الأمور براء.
Lẹ́yìn rà.
غير أني فوضت أمري إلى الله وتفويض الأمور براء. غير أني فوضت أمري إلى الله وتفويض الأمور براء.
Bàbá wọn mi létí ìgbà tó ìwọ́dọ̀ bá ń ké àdúfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí ni Allah ná Al-Gafar. Àwọn ń jẹ́ mi ké aṣáájú gan èmi kù ní bàbá fún lónìí. Ẹsẹ̀ tẹ̀lé fọ́ sọ̀yà pẹ́ bí mo rí.
Bẹ́ẹ̀ni.
Irú ẹsẹ̀ lọ́yìn lẹ́mí náà òun ló máa dún lọ́rùn. Bẹ́ẹ̀ ni àmọ́ abálé ọlọ́bẹ. Kí ni wọ́n ṣe?
Àbí?
Àbí tí ìbá sọ́dọ̀ lọ́rọ̀ mi ń sẹ́lókù. Lẹ́yìn òrò náà dì sí mi ní sábà máa yé rẹ̀.
غير أني فوضت أمري إلى الله.
Mo máa ń sọ gbangba ta.
Náà.
Kọ́tò nínú bọ́ọ̀sì kà fún mi, wọ́n tó dáa tó lè bàjẹ́ láyé rẹ̀. Torí tó fi dì nù.
Tó lọ fẹ́ síra rẹ̀ nù o.
وتفويض الأمور براء.
Má kàn ní.
Bẹ́ẹ̀ni.
Káwọn lè wò. La ilaha illallah.
غير أني فوضت أمري إلى الله.
Lójú ọ̀nà wá sí kí ni tí ìforí gbá tán.
Bẹ́ẹ̀ni.
Tó bẹ̀rẹ̀ láti 1986. Ìgbà méjì ń jọ̀dọ̀ ń jágbà lágbo lémi lónìí. Wá sí mi náà ti sọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń gẹ̀rẹ́ yàgbé jọ́nà náà.
وتفويض الأمور براء.
Sọ́wọ́dùn láti ìpìlẹ̀ ni àforígbà tó pọ̀ tó lè.
Bẹ́ẹ̀ni.
Ká tó làájá. Allahu Akbar.
غير أني
Jẹ̀wọ́ Ọlọ́run tọ́nà tó kù lára mi lónìí ni.
فوضت أمري.
Èmi tí mo rí pápá tí wà lóró wọn di ẹ. Tásà ò rí mi gbé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ èjì wa máa ń sọ.
Wọ́n máa ń sọ.
Ìyá àwọn òrírí ìyá àmọ̀ rí wọn. Ìkọ́ wa ní Ọlọ́run ìyá táwa lọ́dọ̀ rẹ̀ yìí.
Ọlọ́run. Lọ́dọ̀ rẹ̀ yìí.
Òun yẹ kó gbọ́ òní gbọ́ bùkátà mi.
Bẹ́ẹ̀ni.
Kejì ní káì jẹ́ aṣọ fọlọ́ ní ó gbọ́ tí ò bá rán sí àńkọ́.
Káì. Ìyá sọ pọ́lọ́ ni ó gbọ́. Tí ò bá rán sí à ń kọ́.
Wọ́n sì rí afọ́jú méjèèjì àwọn ò rí.
Àwọn ò rí.
Ìyá wa ló dáa wọ́n sì kọ́ ọ ìwọ́tọ̀ tọrọ kan lọ́mí ń kọ́ ọ lọ́gbọ́n.
Ọ̀rọ̀ ọgbọ́n.
Ọ̀ká rèé tiẹ̀ àwọn méjèèjì ò sì rí.
Bẹ́ẹ̀ni.
غير أني
Jẹ̀mọ́ ìrí náà Mo lọ wí.
Naam.
فوضت أمري إلى الله.
Tó bá di àárọ̀, yóò wá mú kápẹ́ níbi 10,000 kó lè bá yé wa.
Ó dàárọ̀. Bẹ́ẹ̀.
Yóò wá fi sínú adìẹ fún èyí tó sọ pé òun ní ó sọ̀dọ̀ lówó.
Nínú adìẹ. Bẹ́ẹ̀.
Ó fi 10,000 sínú ẹ̀. Èyí tó sọ pé kí ọmọ kọjú sọ́nà ni, yóò wá fún un ní ₦500. Alẹ́ tí yóò wá ní adìẹ mú fún ọkàn yìí, kí ni fi ṣe?
Kí ni ìfàdìẹ ṣe?
Ìkejì wa ní àbọ̀ ọ̀tá fún mi.
Sọ́ọ̀tà fún mi.
Mi ti ń ta owó nù.
Ah,
Wọ́n ń ta 10,000, wọ́n fi gba 500.
غير أني فوضت أمري إلى الله.
Ẹ sì pé Allah.
وتفويض الأمور براء.
Àlùkáṣí fún rẹ.
Ọlọ́run jẹ́ mọ́ bẹ́ẹ̀ dáadáa.
Àmín.
Àmín kún mọ́.
Owó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ 10.
Ó ṣe bẹ́ẹ̀ jọ 10.
Ṣẹ̀pẹ́ ìtorí Ọlọ́run ní bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Òun ti rí 100,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ gẹ́tì báyìí.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ní ìyá yìí ló sọ̀dọ̀ lówó.
Ló sọ̀ǹdọ̀ lówó.
500 lọ́nà 10 èlónù 5,000.
غير أني فوضت أمري إلى الله.
Ó wá di jọ́ kẹwàá, ó wá pè yí tó ń sọ pé ìyá yìí ló sọ̀dọ̀ lówó, ó wá pè wọ yàrá.
Ó pè wọ yàrá.
Ìyá ni wọ́n lọ mú wá. Ní ìsìn ọkàn ló ti balẹ̀, kò yẹ kó tọrọ bára mọ́. Ó nítorí kíni?
Torí kíni?
Wọ́n ti ní 100,000 lórí bẹ̀rẹ̀ fi sí fún un. Èyí òun tẹ̀ ń fún ládìẹ. Òun máa ń ta fún kejì ni.
Wọ́n ń ta ni.
Òun wà fi gba ₦500. Ẹ tẹ̀lé mi.
غير أني
Ọmọ mi.
فوضت أمري إلى الله.
Kí ló sì ẹ́?
Kí ló ṣe ẹ́?
Tọ́ gbàgbọ́ lọ ló lè ṣe.
Tọ́gbà bọ́lọ̀ lè ṣe.
Olómọdé tí ò rán sí ọ.
Ọlọ́mọ.
Ibi tó fojú sí bóyá àánú Ọlọ́run síbẹ̀ fún ọ.
Bóyá kò sí mbẹ̀.
Lọ́dọ̀ Ọlọ́run tí ó ṣe é.
Ọ̀dọ̀ Ọlọ́run.
وتفويض الأمور براء.
Ọtún wá gbàgbọ́ Ọlọ́run ó ṣe tán.
Náà.
Utilize ìta bá fún ọ. Tálíkà ìgbádùn bí olówó kò ní lówó láyé rẹ̀.
Nílò.
Tálíkà tó lòun ìjẹ̀bẹ̀ ẹjọ́ kejì. Ayẹ̀gẹ̀. Ṣẹ́gẹ̀rẹ̀gẹ̀ ọ̀nàwó olówó ọ̀rọ̀ ìjẹ̀bẹ̀ ẹjọ́ kejì. Tálíkà sí ìyọra oúnjẹ.
Sẹ́yìnra.
Èmi ẹ̀bà. Ìwọ tó yẹ kó sọ ní ẹ̀bà láyé rẹ̀ gẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ kọ́ máa jẹ́ ẹ̀bà. Lálámì lólo ẹ̀bà.
غير أني فوضت أمري إلى الله.
Nísàlẹ̀ adé lónìí, mẹ́sẹ̀jì mi nù.
Bẹ́ẹ̀ni. Mẹ́sẹ̀jì bàbá ni.
Ẹ jẹ́ àlọ́mọ Ọlọ́run lọ́lọ́run.
Ká lọ mọ́ lọ́lọ́run.
Dé oore tá a bá rí ká lọ́ máa abuse ẹ̀. Ìwọ tálíkà tó fara ti gbé chairman fine, Ọlọ́run náà sí ọ, ó rọ̀ kadà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ojú àwọn ọ̀rọ̀ ti ta.
Lọ ti tà á.
Àwọn adáwà ká òfò ọ̀rọ̀ mi ń ṣe bẹ́ẹ̀ ni ń bọ̀ wá dá kò ní dà.
Kò ní dá pa.
Ibi tí ó ti dáa náà ti ṣe dáadáa.
وتفويض الأمور براء.
Kí lè tuntun máa kọ náà? Kí lè tuntun máa kọ náà? Màá lówó ọ̀ ní ní owó.
Nípa.
Ìwọ tí wọ́n fi nǹkan kékeré dánwò. Ẹ̀bá méjì wọ́n fọ́ ní 100,000. Òkòkò lọ rẹsẹ̀ màlúù àti cow tail, cow nose. Sọ́wọ́n sì lẹ́ni kó jẹ̀ yín ni. Bẹ́ẹ̀ sùkẹ́ ìbẹ̀ ládùúgbò yìí. Gbogbo nǹkan nú èlò ni. O tún wá lọ́dún kejì, ọtún náà wọ́n lójú agbo. Ǹgá bó lọ́ọ́ ti ga.
Àbí?
Èyí tó lọ tẹ̀sí fún ọ̀sán ọ̀gá.
Àbí?
Ẹ̀ ń jẹkújẹ.
Jẹ.
Dírẹ́fà tó ga ẹ níyàwó kan. Òun sì ní mẹ́ta.
Kó mẹ́ta lé.
Ẹ dákun, èló ló ń gbà lóṣù?
Èló ló ń gbà?
Sọ̀kísọ̀bọ ọlọ́tí ń dọ̀ láàmú. Èyí dùn, èyí dùn. Múra.
Múra.
Jẹ́ kí ìjàpá ó gbọ́ ọmú sìkan. Ó kú bọ́ ti yọ. Ó tẹsẹ̀ bọ́ gbòǹgbò. Sàkálà wa ń wá. Tiẹ̀ bàjẹ́ nù.
Bàjẹ́ nù nǹkan sí ọ́.
Tálíkà tí ò fẹ́ tálíkà. Ó lóun fẹ́ mọ pólì. Ìyẹn wá ní owó tí fi ṣerun lásán 150,000. Máa rì.
Sẹ́ẹ̀lì máa san.
Ìwọ sàn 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 máa lówó.
Má wọ̀ọ́rì, má wọ̀ọ́rì.
Ibi tó ti lówó náà nù.
غير أني
Àtọwọ́ para. Wọ́n pò pọ̀ 85,000.
Ìwọ ló tún kù.
Ẹni bó ní ó ti rí yóò lọ bọ̀kadà rẹ̀ yáwó.
Bẹ́ẹ̀ni. Ọ̀ya sọ bùkátà mi ìwọ ló tún.
Tó lọ bùkátà mi ló kù. Anílẹ̀ yóò lọ bulẹ̀ ta.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan ẹyọ kan. Ẹni kí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lò. N tíyàwó ní rẹ ní.
Àbí.
N tó ọ̀sánwó tó fi ń ṣe. Bí òdò ló wọ́n fọ́ ní etí.
Àbí.
Àwọn ń kúnlẹ̀ ṣe níbì kan. Ah, ìyá rẹ̀ mà sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ yìí.
Wọ́n gbé ọ́n kọ̀ǹdíṣàn.
Àwọn gbé ọ́n kọ̀ǹdíṣàn. Bó lọ wí jèrè.
غير أني
Màmá ti fún wa ní 50,000 lọ́nà tóbi.
فوضت.